Because one thing you need to know on this Facebook is you need to be a strong person if you want to survive on social media. If you don't have mouth, if you don't know how to give back, they will depress you on this social media. I'm sure you all know that. So Alhaja Mewolaka now came out as a concerned, let me say, big auntie for this Eniola, that you've got married, and according to her, she said, you've picked the wrong person again. This guy is obviously not right for you. She called him a name, but because this show tonight is not about name calling, I'm not going to name call anybody. I'm not interested in that. She called him a name that started with G. That whole thing blew up again. The guy came out and was talking to Alhaja, insulting her. That one died down. Okay. So eventually, a certain blogger now picked it up again. Okay. The blogger, Star Girl, now picked up the case and said, this is like cheating. You cannot snatch somebody's husband, that is Eniola, and still be tormenting her. So she was blogging. Now, again, I must let you guys know that I didn't even know Star Girl was blogging this whole thing. I didn't know what was going on. What really attracted me again, because the first time I was attracted to these people was when Eniola posted, I just saw the picture randomly on my timeline. Her and the guy standing beside each other saying this is their wedding picture. That was the first time I saw them. Now, the second time was when the whole thing blew. I was even upset with Alhaja Mewolaka then. Ah, this girl calls you her mentor. Must you come out? Because a lot of things were coming out. Alhaja was saying some of the things, but oh well, I'm not really interested in that because me. So I'm going to go into Yoruba now, guys. Please don't be upset with me. Those of you that don't understand Yoruba, you can see that I do speak English very well. But for me to be able to express myself fully and to give you like a quick summary of what's been going on and where we are right now, I would need to go into Yoruba. So back then I was a bit upset. Alhaja ọmọ yìí pè ní mentor. Kí ló tẹ wá ń tú gbogbo? I was upset, but I didn't really type anything because me, I try to stay away from things that don't concern me on social media. It's just a thing for me. I don't really want to be part of that. So I was upset with her that, yeah, and then her mom came out, Eniola's mom, jáde tó ń pariwo ẹ bá mi bẹ̀ Mewolaka kó fọmọ mi lẹ̀ o. That also went. Now, this guy, Akeem Adeshola, the husband to Farida and the new husband to Eniola, came out again and insulted Alhaja Mewolaka, calling her ọmọ aborí má bò wá yẹn, ọmọ tí ò ní wà yẹn or something. Ó jáde, ó bẹ̀rẹ̀ sí ń bú wọn. Some people even updated for him saying pé kò lẹ́kọ̀ọ́, igbá kan àwo kan. So that went as well. Now, that was the second time I was attracted to them, but still I didn't really get involved because we're really coming. Now, the third time tí mo wá attracted sí, and this is the time I now stayed with the case. Akeem, for you to know, this person that is now the godmother of your first wife, it was you that attracted me to your family when you came out to start cursing Star Girl, saying, I knew your case was going on, but I didn't know Star Girl was doing anything. I'm a Star Girl, yeah. I'm a go ọ̀tá ìwà lé ni, I'm a ṣe kinní kan ni, mo wá pé ah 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 ah, láti bò sí bombo láti ń bọ̀, kí ló dé, kí la gbé, kí la jù? And I said, okay. And as a blogger, as someone who's been on this cyberspace for a long time, if you want to know what's going on, you listen to something, you have to try and get as much information from that person as much as possible. And then you now trace that conversation to the source. So nígbà tó ti bẹ̀rẹ̀ sí ń dárúkọ Star Girl tó ń ṣépè fún yẹn, mo kàn trace page Star Girl lọ ní pé, okay, kí ni Star Girl ṣe gangan? And I went there and I saw everything tí Star Girl ṣe. So I now could see that, yeah, Star Girl was blogging him back to back. See, this is where I will start. Akeem, I think I will start with you. I'm still going to be injecting you into the conversation because ìwọ gangan ni mo fẹ́ ṣe show yìí fún. Now, that very first thing tó ṣe was your very first mistake. Your very first mistake, I would say, was marrying a second wife and bringing it online. Ṣorí bí tí social media dé lẹ́nì lẹ́nì tá wà yìí ní 2026 yìí o, last àṣẹ̀ṣẹ̀ wọ́n ni o. Ṣorí, tẹ́ bá fẹ́ ṣe irú nǹkan báyìí, the only way you will succeed láti fẹ́yàwó léyàwó, bóyá ẹ jẹ́ Muslim ni o, bóyá ẹ jẹ́ Christian ni o, the only way you will succeed is tí ìyálé ò bá jáde kó wá fi ẹ̀dùn ọkàn ẹ̀ hàn. You see, the minute ìyálé bá ti fi ẹ̀dùn ọkàn hàn in any way, àwọn agbọ̀rọ̀dún máa set in. And that part you cannot control. The very first time I did a show for you guys, I said it. I said, if you know that you do not have the heart, you do not have the liver to stand social media bullying, once you do something questionable, keep it within the four walls of your home. Tó bá jẹ́ pé èèyàn ló wá ń record yín sìn bẹ́ẹ̀ ṣe ń live life yín as ìyàwó, ìyálé àtọkọ ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta tó wá ń gbé wá síta, ó lè má ní leg jù bọ́ọ́lá pé ẹ fẹ́ra yín, ẹ wá fẹ́ máa flaunt. Ìyẹn ni mo kọ́kọ́ fẹ́ fi yé yín wípé anybody at any time ló lè gbé yín hánu. Ẹni tọkùnrin ti ṣerú ẹ̀ fún tó ń ta lára, òun kọ́ ló ṣe fún o, èèyàn ló ṣe fún o, ó máa gbé yín hánu. Ẹni tí ọkùnrin ti ṣerú ẹ̀ fábúrò ẹ̀ tó dá sí dá sí dá sí, bóyá tábúrò yẹn unfortunately tẹ̀mí ẹ̀ bọ́ sí, ó máa gbé yín hánu. Ẹni tí, I mean, different people.
So all those people that you were calling social media assassin, tí o wá ń sọ pé àlè ẹ ló rán ẹ sí wọn, no. Nǹkan tó attract the Star Girl, I don't know why Star Girl did it. Unfortunately, mi tiẹ̀ wá bí pé Star Girl, gbogbo wa tó ń blog Akeem yẹn, ṣé torí pé o ti experience ẹ̀ rí? The only thing tí kò máa ń gbọ́ lẹ́nu ẹ̀ ni pé òun mọ narcissist, òun dẹ̀ mọ báwọn narcissist ṣe máa operate. So ó fún mi ní impression pé ó lè jẹ́ wípé ó ti come across narcissist rí. Guys, press love and like. Ló ṣe take it personal. You cannot control what will happen. Bí kò dúró sórí òkè kan sìn, kó wá ju bucket of water sílẹ̀ lẹ̀. The minute tó bá ti jọ̀wọ́ ẹ̀ kúrò ní bucket of water yẹn, o ò lè control nǹkan tó máa ṣẹlẹ̀. Bóyá bucket yẹn máa fọ́ ni o, bóyá ó máa land safely ni o, omi kan máa dànù díẹ̀ ni o, bóyá ó máa land upside down, omi yẹn máa, o ò lè control ẹ̀. Ẹ̀yin ti ju picture síta, ẹ̀yin ti ṣe wedding, ẹ ti ń ṣe chọ́chọ̀chọ́, Sisi Ẹniọlá no be chọ́chọ̀chọ́, ẹ ti ń ṣe, ẹ lè control reaction public. Ibẹ̀ yẹn gangan ni wọ́n ti ṣe mistake. Gbà tó wá jáde tó wá ń ṣe pé kó máa gbókòó ọ̀tá ọmọ yẹn lọlé, lèmi wà pé, ah, kí ló ṣẹlẹ̀? And I went on her wall and I now saw everything that she did to you on her wall. Bó ṣe ṣe fún ẹ náà ló ṣe fẹ́ Ẹniọlá. And to be honest, I won't say pé yes, nǹkan tó ṣe dáa, Ọlọ́run mú yín, but ẹ̀yin lẹ gbọ́rọ̀ ara yín wá, ẹ̀yin lẹ fira yín sí position yẹn, kò wá sínú ilé yín. Don't get me wrong, it's not as if I'm siding Star Girl right now. I'm upset with her and she knows, but ìyẹn àárín èmi àti ẹ̀ ló wà, kò kan anybody lórí social media. Now, mo wá, I think she now came out and did a show exposing you for the curses you placed on her. Ó wá intensify nǹkan tó ń ṣe. Okay, this is just the rundown of ibi tá a dé lẹ́nu. Now, Akeem, let me tell you something. One thing about you as a human being, as ẹ̀dá tọ́lọ́run dá sílé ayé, òun ni pé, number one, to me, like I said, I'm not going to abuse you, but I have to let you know the kind of person you are and how I feel about you. You are not a nice person. Mm-mm. You are not a nice person. You are a very cunning person. You are cunning, or they were manipulative, and you are a full-blown narcissist. That's who you are. Now, you're trying to paint the narrative that wọ́n bully ẹ, wọ́n blog ẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀. Yes, I know they are. I know people are. You cannot say I am bullying you. I don't bully you on my wall. I have called in to shows lórí page Star Girl to insult and to abuse you. But that's because of what your own blogger did to Farida. I am standing by Farida today mainly because of what Dorcas did to that girl. Ni mo ṣe ń stand by Farida. Now, my continued support for Farida is for another reason. It's because of another reason entirely. And that reason is that when Dorcas was busy going from comment section to comment section, "Farida, come, I'll help you. Farida, I have money. Farida, whatever you need." Eventually, Farida went to her. That's the "Thank you, ma. I saw your comments. Thank you. God bless you. Tony, what do you want?" Tọ́mọ yẹn list gbogbo nǹkan tó fẹ́ fún. Tó wá ní, "Okay, I'll get back to you. Let me go." Òun náà ló ń comment, o Dorcas náà ló ń comment. Tẹ́mi fi rí. Èmi wá put up post pé Farida má gba owó lọ́wọ́ ẹ̀ o. So recently, tẹ́mi wá béèrè lọ́wọ́ Farida nígbà tí Dorcas gbé chat yẹn jáde, mo ní, "Farida, that ẹ má bù, ẹ jọ̀ọ́, Sherifa Saminu, ẹ má bù, ẹ kàn máa gbọ́ mi kẹ́lẹ̀ máa bá mi, ẹ máa comment other things, but ẹ má bù, ẹ má bù Akeem. This chat is not about insult. I know you didn't really insult him, but don't worry." That post let me put up pé má gbowó ẹ o, owó okú, owó àrùn o. Post yẹn ni Farida rí tí ò fi padà lọ bá mọ́. At first, me, ìgbà tí mo béèrè lọ́wọ́ Farida, mo ní, "Farida, ó gbé chat jáde, ó kọ list nǹkan tó fẹ́ fún, kí ló dé tó ò ṣe wá gbà?" Ó ní, "Mummy, post yìí ni mo rí, mo rí post yìí tẹ̀ ní kí n má gbowó, nǹkan tó mú mi sá nìyẹn." Ìyẹn mo wá pé, ah, mi ìtẹ̀ wá lè fi ẹlẹ́mọ̀ báyìí sí, even if tí má sọ pé mo fẹ́ back off. So post mi lórí that one made me so happy, because tó bá yẹ pé èyí mo ròyìn ti dọ́, mo ṣe ń bọ̀ lórí Dorcas o, màá fún yín ní insight. If I want to start explaining Dorcas and Dorcas's character to you, in fact, 2026 àtún, 2027 adé àtún, 2028 adé àtún, and honestly, I don't have that energy. My energy right now is for my business, is to move my business forward. Gbogbo nǹkan tí involving myself in social media brouhaha has taken away from me, taken away from my business, I am now ready to put it into it. So gbogbo nonsense show tó ṣe lé nìyẹn, I at first I started listening to it, but later mo wò pé no, màá listen sí after tí màá ṣe show ìtàn, because màá listen sí Dorcas show tó ṣe lọ́sàn-án yìí. This show will now be tailored towards debunking and because mo mọ̀ pé kò ní nǹkan tó máa sọ ju irọ́ náà lọ, irọ́ ló máa ń pa. She lies a lot. Thank you, Additional Bolani. Help me share it to people, please. So Farida wá sọ fún mi pé post mi tóun rí lòun ò ṣe padà lọ bá Dorcas mọ́, tó wá ń pè òun. Ó ní, then apart from that, mummy, ó ní ṣe anytime tóun bá ti bá sọ̀rọ̀, tó bá ti náà fẹ́ help òun, ó náà máa wá béèrè questions, á máa béèrè questions.
Okay, Sherifa, that's fine. A máa béèrè question bẹ́ẹ̀ ni pé ó fẹ́ mọ̀, ó fẹ́ mọ̀, ó nù wá, ah, ó nù wá wò pé òun ò fẹ́, òun ò fẹ́ òun. So àti post mi o, àti gbogbo inquisitive question tó máa ń béèrè yẹn o, ó nù wá ignore ẹ̀, òun ò lọ bá mọ́. Moreover, nígbà tóun ti rí pé everybody ní kóun má gbowó yẹn lọ́wọ́ ẹ̀, so ìyẹn ló fi wá mú sọ pé, "Ah, Farida, we live here." Ẹ máa gbé Christian lèmi lọ sọ pé we kpai here, we live here lórí eléyìí iná aluta continue and I have to be with you. So Akeem, see, no, don't say that. Fatim Toure, don't say that. Okay, don't say that. Let me delete that comment, please. This show is not Mama Mona, Mama Moroyan to jẹ́ delete ni mi block. Okay, don't say that. Just leave her. Just leave Dorcas. Dorcas kò lè yí padà. Màá fún yín ní lowdown tiẹ̀ náà díẹ̀ bí báyìí. So, sórí irú èèyàn tó jẹ́, you are trying to paint a narrative that assassins, Facebook assassins, ó tí ì rí nǹkan kan lórí social media. The problem with all of you is most of you tẹ máa ń gbọ́rọ̀ yín wá is, hello Femi, how are you, darling? Tẹ máa ń gbọ́rọ̀ yín wá. And that's what she was doing, Rabli. Don't let me be distracted. She was asking questions to record her so she can come and play. Dorcas in here for you. So most of you, tẹ máa ń gbọ́rọ̀ yín wá sórí social media. Ẹ mọ̀ how lethal and how powerful social media is. Ṣé ara wa ta ti wà ń bẹ̀? Especially lórí Facebook yìí. Tẹ bá ti dé, àwa ti mọ ibi tọ́rọ̀ yín máa end sí. Tí má ti listen sí party kan party kan, mo ti mọ ibi tọ́rọ̀ yẹn máa end sí. Mo ti mọ ibi tí, especially tó bá yẹ pé ìkànnú àwọn party yẹn ó wà highly manipulative, tó lè jẹ́ pé ẹni yẹn really mọ social media gan. And in this particular case, correct me if I'm wrong, I think Eniola is that person. Eniola ti bẹ̀rẹ̀ látòrí rant tó ti rówó gbà, ó ti fi social media tajà, ó ti deal pẹ̀lú àwọn bloggers. So Eniola knows social media very well. Now Akeem, I'm not sure, maybe he does or he doesn't know, but I want to believe pé Akeem ó mọ social media dáadáa, because tó bá yẹ pé ó mọ social media, ó yẹ kó mọ̀ pé Dorcas tó lọ bá yẹn, wo wo, ó mọ nǹkan tó kó sí. You think Farida and Eniola are your problems right now? Well, Eniola ò ṣe problem yẹn according to you, Farida ni. Sórí ibi tó lọ yẹn, màá fẹ́ kó ṣe mí favour kan, tó bá ti free or tó bá ní time ní ibi tó ti ń ṣiṣẹ́, kó fi earpiece sétí. Bí ṣe ń kà fún ẹ yìí, máa kọ́lẹ̀ o, máa kọ́lẹ̀ o. O ò lè rí lórí Facebook, lọ sórí YouTube. Àwọn nǹkan tí mò ń kà fún ẹ yìí, kó lọ wá lórí YouTube. Dorcas lè ti delete ẹ lórí page títí ẹ, ó sì máa wà ń bẹ́ẹ̀. Kó wá type Dorcas Adéyínká Fọláṣadé Ọlátúnjí, number one. Dorcas Adéyínká Aulat Alonso, number two. The biggest one, Dorcas Adéyínká Bolire, number three. Dorcas Adéyínká Fúnmi Beauty World. Dorcas Adéyínká Fọlá Tinubu. Dorcas Adéyínká Ìyá Àbèjì and Bàbá Àbèjì. Dorcas Adéyínká Princess Mopelola. Dorcas Adéyínká, mo rántí kan sí yín o, Àlùjọ sórí tó bá type bẹ́ẹ̀ yẹn, gbogbo tí mo kà kalẹ̀ yẹn o, ó pọ̀ gan o, ó máa waste data, but at least ó ń polówó fún ẹ, ó dẹ̀ máa fún ẹ lówó. So kó wá lọ ra data, kó máa wá gbọ́, kó máa gbọ́, kó máa gbọ́, kó bá lè mọ a little bit about the person you have entrusted your whole life. Ṣé bó ṣe wà yẹn, gbogbo conversation yín pátápátá is recorded. Èmi àbè mo sọ fún ẹ ní èní, kí ni date ní ẹ̀yìn èèyàn? I think it's 11 or what? Hold on, I'll get it now. Bá ti pa iPhone mi sìn. Yes, 11 ní date ni. Mo ń sọ fún ẹ pé èní 11, 2026 January, nǹkan tí wà àti Dorcas jọ ń fà kò ní end well. But ibi ni ibi tí nǹkan ti máa yàtọ̀ lélẹ̀. Sórí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, let me give you a hint. Nǹkan tí Dorcas fẹ́ ṣe, nǹkan tí Dorcas fẹ́ ṣe, ó fẹ́ gbé case ẹ̀ débi pé ó sórí nísìn, the problem tó ní nísìn ni wípé àwọn èèyàn ti mọ̀ ọ́, so she's not able to get away with her normal manipulation and gbogbo shows tó ń ṣe. Some of her followers and even followers that were admiring her from afar, wọ́n ń fún ní problem, wọ́n go against her. So kí ni yẹn ń disturb ẹ̀? But ìbínú pé Farida reject owó ẹ̀ and ìbínú voice note tó gbé fún ṣẹ́rí. In this particular case, let me tell you guys something. Three people involved going against Farida right now have a personal vendetta against her. Dorcas for rejecting her money, the husband for not quietly accepting Eniola and doing Ode as she would normally have done for him, and Eniola. Eniola's problem with Farida started from, ṣe mọ̀ pé tí ẹlòmíì bá fẹ́ ọkọ yàn, ìwọ ló fẹ́ ọkọ yàn o, bọ̀ ó máa wọlé pẹ̀lú ìbínú ni, ó wọnú family yẹn pé àfi kó lọ ni, ó máa fẹ́ torment ẹ̀.
Kó bá lè gbà completely. That's where it started from, okay? Ṣe mọ̀ pé most times àwọn girls tó máa ń fọkọ lọ́kọ yìí, wọ́n máa ń dé pẹ̀lú vengeance ni. Then nígbà tó wá rí i pé internet tó wá flip against her, Farida wá bẹ̀rẹ̀ sí flourish, ó bẹ̀rẹ̀ sí ta ìbínú Ẹniọlá tó wá wà fueled. So those three people, and Ọlọ́run ọba nìkan ló máa gbé Farida lékè àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ti Dorcas dẹ̀ ló worst jù. Dorcas ò ní ever release Farida láíláí for rejecting that money, because tó bá gbé Farida gbowó yẹn lọ́wọ́ ẹ̀ ni, àwa later máa wá ọ̀nà tó máa fi Farida gba owó all the time. Ṣẹ́rí ibi tó ń lọ pẹ̀lú engineer ni wípé tó bá yá ń sìn, ṣẹ́rí pé ó ti ń comment, ó ti ń sọ kiri, they are bullying him, they want to kill him, they want to ṣe kinní kan. Tó bá máa wá ń sìn á ní they have affected his work, please. Ẹni tó bá ní mo tọrọ owó, mo tọrọ fún náà nìyẹn. Please, if you want to donate into helping this man gain back his freedom, we are freedom fighters here, we are going to help him gain back his freedom. Ibi tó ń lọ nìyẹn o. Ó fẹ́ gbèdé level pé kó máa wá jáde máa tọrọ owó. I'm going to post all my accounts there, my UK accounts, my Nigerian accounts, my Zelle, my PayPal. Please contribute to assist this man. Ẹ bá ní mo tọrọ owó, mo tọrọ owó náà nìyẹn. A máa fún máa yìí, mi ìfẹ́ rádaràda, mi ìfẹ́ kinní kan, a máa wá gba owó yẹn, a máa wá gba owó yẹn. But unfortunately for her, the attacks on her is getting too much, because case Farida yìí, ó hit àwọn èèyàn, ó hit a lot of people have suffered similar fate, tó jẹ́ pé even without Farida knowing them, wọ́n dìde fún Farida. So kíní yẹn kò mọ ọ̀nà tó máa gbégbà. Òun ní gbogbo updates àti comments tó ń live kiri. Ẹ rí pé àwọn comment ẹ̀, ó fi ń trigger gbogbo yín ni. Máa yí òní lọlé, máa yí ẹni ṣe kíní kan, máa yí ẹni ṣe gbá. Ó ti mọ̀ pé gbogbo yín máa bẹ̀rẹ̀ máa ṣe tàtàtà. Ṣé rí ọ̀nà tó máa gbà? Ó ti ń wá case tó máa gbé wá, because Dorcas ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Dorcas just wants to start sitting, she wants to start her begging career back on social media, but it's difficult. Àwọn tó ti bá tiẹ̀ jẹ́ ti bá tiẹ̀ jẹ́, àtìlẹ́gbàá àtàwọn ọmọ ayé o, wọ́n ti ṣe awareness yẹn débi pé to collect money on social media is difficult for her. So ó wá ń bẹ̀rẹ̀. Ẹ rí pé ń sin, ó sọ pé òun lọ ṣọ́ọ̀bù, òun lọ ṣọ́ọ̀bù, òun lọ ṣọ́ọ̀bù. Kò tí ì lọ ṣọ́ọ̀bù látijọ́ yìí o. Ó wá lọ kó gbogbo àwọn old aṣọ tó ti Dorcas. Anyways, mi ti dọ́dọ̀ títí ẹ̀. Engineer, you are not a nice person. You have never been a nice person to Farida, even before Eniola came in, and that is why I am so happy wípé Eniola ó máa jẹ èrè iṣẹ́ nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ló mọ̀ bóyá ọkọ tani kọ́kọ́ fẹ́, bóyá òun ló ṣe kà mí ò mọ̀ ń pa ẹ̀. Wọn ló wá pé pariwo, ó sunkún lórí rant, ó fi máa yẹn gbowó. Bóyá ẹkún àbòsí, bóyá ẹkún ìkà, èmi ò mọ̀. Bóyá ó ṣe nǹkan fún máa yẹn lọ́wọ́, wọn fẹ́ fi engineer san lẹ́sàn, because when Farida went into details on how this guy was treating, ó sọ, ó ní kò ń ṣe pé èèyàn burúkú ni like that. Ó ní but inú fùfú wà fún, ó nínú fùfú wà fún. Tó bá wá, ó nígbà míì tó bá délé, ó lè lo 2 days. Ẹni kọ́lọ́ ti ń bára wọn ní nǹkan kan náà. Èyí tó sọ pé mo dó ẹ, mo dó ẹ yẹn, that's not the first time. Tóyìn Dọ́gangan, okay, let me pin you. Hello darling, happy new year. Please patronize my sister, eh? Send me your flyer, let me share it for you as well. Page mi hot báyìí fún advertisement fún Farida, so send me your flyer, I'll post it for you. So ohun tó bá ti wá, ó ní àwọn lè ní nice time for one day. Gbogbo tí mo ń sọ fún yẹn, mọ̀ pé mi ní access sí Farida, so I'm telling you the truth. Ó ní àwọn lè ní access for one day. Ó ní tó bá máa fi di second day báyìí, ó ní ìjà máa ti bẹ̀rẹ̀. Ó ní ìjà ni, ìjà ni. Ó ní dè máa ń ṣe àwọn kinní fún oníbọ̀ tó ń, ó ní òun máa ń forgive ẹ̀. Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ Farida lẹ́ni, mo ní ṣó ìfẹ́ fẹ́ máa yìí, ṣó love ẹ̀? Because I am not against them marrying. Níbo ni ṣébi náà kan tí mo fẹ́ fún mi, àbí àwọn ọmọ mi ti dàgbà tó? Àwọn ọmọ mi gbogbo wọn lọ níyàwó tó ń fẹ́. Farida is just 3 years older than my son, my first son. She's just 3 years older, so mi lẹ́yìn tí fẹ́ fún Farida. Ó ní ó wá dákẹ́, ó ní mummy, ó ní ṣe rí question tẹ̀bí mi yẹn, really, ọwọ́ ẹ̀ ló kù sí. Ó ní because èmi kọ́ ló ti máa ń ṣàwọn kìíní fún. Ó ní but ó ti mọ̀. Ó ní bí ẹni pé òun jọ́dẹ̀, òun jẹ́ arìndìn fún. Ó ní kò sí nǹkan tó lè ṣe fún òun, máa forgive ẹ̀. Ó ní níwájú Ọlọ́run àtẹ̀yàn mọ́ mi, ó ní òun kóun tún ṣí lọ síbòmíì mọ́. Ó ní kóun tún ṣí lọ. Ó ní so bóyá ó fẹ́ fẹ́ òun o, bóyá kò fẹ́, bóyá àwọn máa fẹ́ra, bóyá àwọn ò ní fẹ́. Ó náà wọ́ ẹ̀ lórí lè kù sí. Mo ní okay. Mo wá bí, mo ní ọjọ́ tí ìjà yìí ṣẹlẹ̀ tó record, kí ló ṣẹlẹ̀ gangan? Nǹkan tí mò ń sọ fún yín exactly, ẹ̀ dẹ̀ notice ọjọ́ tí Dorcas ń ṣe show yẹn, ó ní ẹ hold on, ẹ hold on, because ó ń cut àwọn ibì kan kúrò, ó ń cut àwọn ibì kan kúrò. Ó ní ó dé, ó ní bó ṣe dé sílé, ó ní 2 days náà ló lò or something like that, because ibi tó ti máa mi sọ̀rọ̀, ariwo pọ̀ ní bọ́ọ̀sì ló wà. Ó ní 2 days ló lò. Ó ní àwọn ti jókòó, ó ní àwọn ti ní nice time. Ó ní kò kí mo ní ṣe first time tí ẹ máa ní nice time yẹn láti ìgbà tó ti lọ marry? Ó ní no mummy. Ó ní tó bá ń wá, ó ní àwọn máa ń ní nǹkan pọ̀. Ó ní but kò lọ rí kó má dájà lẹ̀.
Ó ní bí kódé kó ní ìwọ ní internet favour, ìwọ ní internet favour, ògólógó ló ń lò. Ó náà wá bẹ̀rẹ̀ pé a máa ṣépè fóun. Akeem, nǹkan tí mò ń sọ yìí, ó ń jẹ́ ẹ nínú o. Ṣọwárí, let me tell you something. O ti gba fóònù ẹ̀ lẹ́yìn kó ti fọ́ mọ́lẹ̀. This time around, Farida herself will not be the one to record you. Tó bá tún lọ sí ilé yẹn, tó tún lọ bàjà, tó tún lọ ń ṣépè fún àwọn tó máa record ẹ, nítorí sì wọ́n ti mọ̀ pé recorder ni ẹ, wọ́n lè ti mọ̀ pé information ló fẹ́ get láti fi destroy woman. So if you love yourself, if you go home to your family, go and be a good father to your children. If you feel you want to be a good husband to Farida, tó bá gbà fún ẹ, why not? If not, tí ò bá gbà fún ẹ, do whatever she allows you to do and live in peace, because tó bá bàjá, even kẹ́ tilẹ̀kùn, ṣèbí window yín, ṣèbí àbí tó bá yẹ pé òun whisper, tó bá dẹ̀ ń whisper, tó bá ń torment ẹ̀, Farida pariwo. Bí kìíní yẹn ṣe máa dórí social media, ò ní mọ̀ Akeem, because now we have seen that way you are not to be trusted. Ní obìnrin tó ti ń record láti gbà tó ti fẹ́ Ẹniọlá, àti gbà tó ti fẹ́ Ẹniọlá ló ti ń record ìyàwó ẹ̀ o. Kò pé ẹ rí pé record yẹn ọ̀nà mẹ́ta ni. Èyí tó fi sọ pé wọ́n fowó ẹ̀ ń tease mi, ẹ rí pé òun wọn lọ́ọ̀lẹ̀, ọjọ́ mi nìyẹn. Èyí tó ní káàárọ̀, báwo ni, ṣó sùn dáadáa, ọjọ́ mi nìyẹn. This guy has been recording her over different days, several days. Ó nígbà tó wá wá sílé ńjọ́ yẹn, ó ní àwọn ní nice time as usual. Òun dẹ̀ rò pé nǹkan ti tán, òun ní okay, no problem. Ó ní nígbà tó wá di bóyá ọ̀sán ni o, bóyá àárọ̀ ọjọ́ kejì ni o, ó ní wá lọ síta. Ó ní òun ò ní parọ́ ọmọ, kò make call yìí nínú ilé. Ó wá lọ ń pe Ẹniọlá lórí video call. Ó wá lọ ń sọ fún Ẹniọlá, ó ní nǹkan gbọ́ orí voice call ni. Ó ní bọ̀ later ó máa pe video kẹ́ máa wọ Ẹniọlá Sisi Alágbo, ọ̀dọ̀ tiẹ̀ ní bọ̀bọ̀ yìí wà o. So 2 days tó bá lọ́lé, thank you Ọlásbọ̀ṣípọ̀ Olúṣọlá, tó bá lọ́lé, Ẹniọlá ò tún ní fún ní ìsinmi. Ẹniọlá tún máa pè both on voice and video call. Ó ní nǹkan ń gbọ́, ó ní tóun àti ẹ̀ṣẹ̀ṣẹ̀ ní nǹkan tó ń sìn sìn. Ó ní nǹkan ń gbọ́ tó ń sọ pé ẹ má worry, ṣàfisílẹ̀ ẹ, o ṣáà mọ̀ pé kò possible kí nǹkan ṣàfisílẹ̀, ṣáà má worry, wọ́n máa wò ń tiẹ̀, má wò ń tiẹ̀, má worry, ṣàmọ̀ bí kéèyàn máa complain. Ó ní wọ́n ní má worry, ẹni àná náà lára máa ta nà án ẹni. So kí nìyẹn wá bá Farida nu jẹ́. Nǹkan tó fa "don't advertise for me" lèmi ń sọ fún yín yìí o. Má worry sẹ́ ẹ̀, má worry, everything má. Ó níbi kí nìyẹn ṣe tún spa ẹ̀ mọ̀ ẹni tó yẹ ṣe ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún. Ó ní bínú ṣe tún bí òun nìyẹn. Òun wá mú aṣọ, òun wá jáde lọ. Ó ní òun confront ẹ pé ṣé òun ló tún rubbish níwájú girl yìí? Ẹniọlá, bọ̀bọ̀ yìí wà pẹ̀lú ẹ, ilé ẹ ló ń gbé. 2 days in maybe 2 weeks or a month tó fi ń wálé, tó bá tún wálé, ò ní jẹ́ kó nísinmi, wàá tún máa pè é, wàá tún máa pè é lórí video call. Who does that? Ṣé ń gbọ́ mi ṣá? I think they are flagging. Ẹ má flag, ẹ má flag, let me talk. Ṣé bẹ́ẹ̀ yín sọ ti yín, mi ò dá sí, mi ò dẹ̀ pè yín. Can you guys hear me? Are they flagging the show? Ẹ bá gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Please keep pressing love and like, because ẹ̀yin náà mọ̀ dọ́kàsì flagger ni wọ́n máa flag ni. Can you guys hear me? I need, okay, some people are saying they can clearly. Okay, please, tẹ́ bá ti di pé ẹ gbọ́ mi mọ́, those of you that have me in my messenger, just call me or text me so I know. Just keep pressing love and like. Ó ní Ẹniọlá ó ń pè é lórí video call. Ó ní kí yẹn wá bá àwọn jẹ́. Ẹ ṣe, Sister Tóyìn. Ó ní òun wá jáde, òun kúrò lé, òun bínú. Ó ní dídé tó máa wá dé, òun wá rí tó ń kámẹ́rà ọjà òun. Yeah, triple blessings, you're right. Ó ní òun wá rí, òun wá ní má ta, má kámẹ́rà ọjà mi, fọjà mi sílẹ̀. Ó ní bó ṣe bẹ̀rẹ̀ sí record nìyẹn, or bóyá ó ti ń record before then, I don't know. Èmi ti dàgbà, 54, but Akeem mọ tí mò ń sọ yìí. Ṣe get? Akeem mọ tí mò ń sọ. Ó ní bó ṣe, ó ní so ìbínú yẹn lòun fi ní má record ọjà òun mọ́. Ó wálé, ó fojú òun mọ́ra, ó bá òun ní nǹkan ṣe pọ̀. Ó tún wá ń pe ìyàwó ẹ lórí video call, wá ń sọ fún pé má worry, ṣàfilẹ̀ ṣàmì. That means pé Ẹniọlá ń complain. What you are complaining for now, I don't understand. Ìwọ ló gbọ́kọ, ìwọ ló ní you are a beautiful story. Ọ̀dọ̀ ẹ lọ́kàn gbé. This guy comes home like once a month, once in 2 weeks. Ẹ wàá tún máa pè é, ó tiẹ̀ lè fún ní peace of mind to be with Farida for those 2 days. Ó ní ìbínú yẹn ló fi ní má rí, má polówó fún mi, má kámẹ́rà ọjà wọn. Ṣé rí gbogbo posting tó post yẹn o, ó ti kúrò, ló ti gba fóònù lọ́wọ́ ẹ̀ kíní o. Ó nígbà tó ń wá rí pé ó ní wá rí òun tóun kó ọjà yẹn sínú bag, ọjà yẹn lòun kó sínú bag. Ó ní wá ń kámẹ́rà òun, ó ń kámẹ́rà òun, ó wá sọ pé ẹ̀rí ó ti ń kẹ́rù ẹ̀ kúrò lé. Ó ní wá wò pé ẹrù o, ṣé mo gbogbo kí ni ìwádà bíi fíìmù lójú Farida. And this is why I say to you wípé somebody in the whole of this love triangle knows social media so well, and that person is Eniola.
Eniola mọ social media dáadáa. So ó mọ bó ṣe lè push wrong narratives out. Ó dẹ̀ mọ̀ wípé the person to carry it out is nonetheless than Eshu of London, Dorcas Adeyinka. Dorcas tó jẹ́ pé gbogbo wa rí tó ń comment kiri, "Come and help me, come and help me." Sisi Alagbo, ah, this person knows them. Fine, Ramji. Sisi Alagbo will be talking to her children, but Sisi Alagbo wouldn't say. Ani Akim máa wà nílé, Sisi Alagbo máa pè lórí video call, á máa bá Akim sọ̀rọ̀ àtàwọn ọmọ, "I buy biscuit for you." Kò dẹ̀ ní bá Farida sọ̀rọ̀. Yẹn mo sọ fún yín pé àwọn obìnrin míì tó bá fẹ́ yín lọ́kọ, wọ́n wá with the intention pé kó gbẹ̀mí yín náà. Wọ́n wá with the intention pé kó gbẹ̀mí yín ni, àní pé sẹ́ o máa kúrò ń bẹ́ẹ̀ ni, mi tiẹ̀ fẹ́ rí ẹ́ ń bẹ́ẹ̀. That was what happened in Farida's case. So nígbà tó ọmọ yẹn wá sọ fún pé kó má kámẹ́rà ọjà wọn, ó wá bẹ̀rẹ̀ sí fídíò ẹ̀, ó wá ń fídíò ibẹ̀ ibi tó ti sọ "Mo jó ẹ lánàá, mo jó ẹ lánàá." Ọmọ yẹn náà wá gbé kámẹ́rà. Ọmọ yẹn náà wọn ò record ẹ̀ rí láyé o, because òun ò tiẹ̀ mọ̀ pé ó máa ń record. How you gonna get Farida to trust you again, to talk to you? Because ìwọ́n tó ti lè record voice ẹ̀ tó gbé fún Dorcas, ó lè record ìhòòhò ẹ̀ náà kó lọ gbé sórí Telegram. You can do it, because you're right now, the anger is that Farida is succeeding. Farida is selling. Farida is making money. That has been the anger right from time. Kò tí wọ́n ń ṣe sìn tí Farida tó ti di gẹ̀rẹ́gẹ̀jígẹ̀, tó ti go far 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 o. Tó tún ti go far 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 o. Sister Tóyìn máa ní ìdá tí máa pin àwọn comment kan. So ẹ jọ̀ọ́, ẹ tí bá mi pipe kíní tó bá yá. Ẹ pin comment bọ̀bọ̀ yìí. So ó wá bó bí Farida náà ṣe yọ fóònù ẹ̀ síta nìyẹn, tóun náà á bẹ̀rẹ̀ sí ń record ẹ̀. Ìyẹn lè ṣe rí Farida pẹ̀lú fóònù tó fi ní ẹ ṣé ẹ lè ṣe fẹ́ báyé mi jẹ́, ṣé ẹ lè ṣe fẹ́ báyé mi jẹ́. Ẹ ó wá ní so ẹ engineer ó wá bẹ̀rẹ̀ sí ń sọ gbogbo nǹkan tó fẹ́ sọ, gbogbo narrative tó fẹ́ try láti change. Ìyẹn ló ṣe ní ó bọ́ mi, ó bọ́ mi, ó bọ́ ìyàwó mi, ó ṣe gbá, ó bọ́ mi, ó bọ́ ìyá mi, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. So ó ṣe gbogbo ìyẹn tán, wọ́n ṣe record ara wọn tán, engineer wá gba fóònù Farida, ó wá smash ẹ̀ wálẹ̀. Ó smash ẹ̀ nìyẹn, ó tún wò pé bóyá ó máa ṣe kíni, ó máa rí túnṣe, á gbé evidence jáde. Bó ṣe sá lọ nìyẹn pẹ̀lú fóònù yẹn. Ẹ rí i pé tí Dorcas bá ń sọ̀rọ̀ tó ṣe show yẹn, ó ní, "Where is your own evidence?" Níbo ló ti fẹ́ rí evidence? Ọkọ ti mú fóònù lọ. Ṣorí, let me tell you something, Akeem. Bí Ẹniọlá ṣe pàdé ẹ tí Ọlọ́run fi ẹ́ ṣe, because if all the things you did to Farida, if all the things Farida said you did to her is true, I wasn't there, so I cannot say definitely ó ṣe lóòótọ́, but bí ṣe ń sọ yìí, ó mọ̀ bóyá ó ṣe. Though Farida sọ fún mi yẹn pé gbogbo àwọn ará àdúgbò àwọn, gbogbo àwọn ará àdúgbò àwọn pátápátá lọ, even baálẹ̀, ó ní baálẹ̀, bóyá baálẹ̀ àbí baálẹ̀ àbí nǹkan kan ládùúgbò àwọn, ó ní mọ case àwọn. So gbogbo àwọn ará àdúgbò yẹn ń sìn lọ ti ń dúró díẹ̀. Wo tó bá mọ èèyàn tó máa yọ fóònù tiẹ̀, àwọn èèyàn tó máa yọ fóònù tiẹ̀ tó bá ti land, because wọ́n ti rí pé recorder ni ẹ́, evidence gatherer ni ẹ́, evidence collector ni ẹ́. So people have to collect. Ọba dẹ̀ ti gbé anything fún mi, èmi ń bọ̀ wá play ẹ̀ bí. I'm coming to play it here to expose you for who you are. Farida will not record you anymore because she needs her phone for her business. I had to buy another phone for her. I bought that phone for her. Èmi ò lè parọ́. Mo pè, mo bí mo nílò lóra phone, ó ní 185,000. Mo ní, "Okay, I'll send you 200." And I sent it and she bought another phone. Èmi dẹ̀ mọ̀ pé the way tí Farida ṣe ń lọ sìn, àti wọ́ àtẹniọlá àti Dorcas, inú ń bí yín. You guys are angry. Dorcas is angry because mo sọ fún Farida, even with the advert tó advertise síta pé I'm looking for staff, má ever gba staff lórí social media. In as much as I would love for you to help people, to also empower people, but Dorcas is a very dangerous individual. Ẹni tí mo kọ́kọ́ pè ní comment ẹ̀yẹn tó yìn dọ́ gangan, mo fún ẹ permission wọnú inbox ẹ lọ́kọ́ ní, "Aunty, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní a little bit." But Farida doesn't know. Farida doesn't know anything. Farida kò mọ nǹkan kan. Tí bá bẹ̀rẹ̀ kọ́ mi lọ́wọ́ ẹ pé ṣé mo gbà tí Dorcas ṣe kíní kan, á ní mú mi mọ̀ wọ́n, mi mọ nǹkan tẹ̀ ń sọ yìí. Farida ò mọ how deadly Dorcas is. So Farida right now, she's in the midst of three people who want to see her down at all costs. So, Akeem, I'm addressing you first. I'm still going to come back to you. Farida is not done with the marriage. I and Yeye, Queen Willie, ó lè sọ pé Yeye look Queen Willie, but we know her as Queen Willie. She's one of the big, she was one of the biggest fracas bloggers. Bẹ́ẹ̀ pé ntí Queen Willie fojú Dorcas rí lórí social media, ìhun ló ń lọ nǹkan yẹn. But she's no more into that. I and Queen Willie are not interested in you losing your home. No, we don't have anybody for Farida. But as long as you are still doing what you're doing to Farida, going to the house to record her, ṣe rí toilet tí Dorcas gbé jáde yẹn, the main aim of that toilet was to do what? Was to destabilize business tí Farida ń ṣe. Because Akeem máa ń wálé sọ fún Farida pé ìwọ ni internet favour, ìwọ ló ń tajà, ìwọ ló ń rọ́jà ta. Akeem rò, Ẹniọlá àti Akeem Pé Farida ló affect business Eniola, but Eniola ò mọ̀ wípé nǹkan tóun ṣe, kò sẹ́ni tó máa ṣerú ẹ̀ tó máa ní ìsinmi lórí social media. Lọ́wọ́ gbogbo àwọn tó gbọ́kọ lọ́kọ tó ń flaunt, wọn kì í ní ìsinmi. Níbo ni Judy Austin wà lẹ́nu? Judy Austin ò sí mọ́, ó ti wọlé bí àrà àkókò o, because the internet is filled with women who have been bruised. Ẹlòmíì, ọkọ ló ṣe fún, like I said before. Ẹlòmíì, wọ́n ṣe fàbúrò ẹ̀. Ẹlòmíì, wọ́n ṣe fẹ́ gbọ́n ẹ̀ ọkùnrin. The internet is filled with people who are hurting. Farida ò nídìí láti sọ ha, and that is why I will come to Yalaje. Mo máa mú gbogbo ilé ẹ̀kọ́ nǹkan ni, but like I said, I'm coming back to you, Akeem, but let me leave you here for now. Àwa o, àwa ò ní nǹkan kan ṣe pẹ̀lú home ẹ̀. I know Dorcas is trying so hard to push that narrative because she has actually destroyed your image. O record ìyàwó ẹ̀, o gbé wá sórí social media, o wá gbé lọ. Yes, that was one of her biggest mistake. But kò kí n ṣe mistake náà, Sisi Alágbo's biggest mistake. Ṣé mo pé téèyàn bá ti ní one particular ìwà, kò ní mọ̀? And Sisi Alágbo jẹ́ ọ̀kan tó jẹ́ pé kò ní good adviser. Either kó jẹ́ pé kò ní good adviser, or kó jẹ́ pé bíi Pella, wọ́n máa advice, kò kí ń gbọ́. Yeah. So ó wá record ìyàwó ẹ̀, ó wá tó wá fẹ́ gbé wá nìyẹn, ó lọ gbé fún the most stupidest, dumbest blogger on the face of this social media, tó wá play gbogbo ẹ̀, ó play ẹ̀. How did Dorcas in her minute blocked brain not know that posting that toilet that you videoed will ruin you? I want try láti push narrative. Stay with the person that gives you peace. Stay with this. Stay with that. Dorcas is dumb. Tó bá fẹ́ mọ̀ nípa Dorcas, lọ follow Lẹ́gbàá Òróró Ọ̀rọ̀. Kò follow ẹ̀ lórí Facebook, kò follow ẹ̀ lórí TikTok. Kò lọ wáyé Dorcas ń bẹ́ẹ̀. Picture, everything is there. Ọkọ̀ lọ sórí YouTube, gbogbo ìgbésí ayé Dorcas wà ń bẹ́ẹ̀. Lọ sórí Google, kó lọ type Dorcas Adéyínká, gbogbo ẹ̀ pọ́ǹkì ní ẹ̀ máa jáde, recording ni wanted, gbogbo ẹ̀ máa wà ń bẹ́ẹ̀. But in a way, I believe also Ọlọ́run lo Dorcas, Ọlọ́run fi Dorcas ṣe thank you sínú ayé ẹ̀, Akeem, because you yourself, you are not a nice person. You are somebody who messes with women's mental health. So ẹ jọ̀ọ́, gbogbo yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ fit ara yín, ẹ belong together. Now this new pepper dem tó fẹ́ máa ṣe pẹ̀lú Eniola, my ìtàn ìtàn sí ògo, ìmọ́lẹ̀ sí ògo, please, me, I'm not saying you shouldn't do it. By all means, do it. Nǹkan kan tẹ́mi kàn fẹ́ bẹ́ẹ̀ fún lálẹ́ òun ni pé please give Farida peace. Give Farida peace. Tó bá lọ́lé, má lọ bá Farida jà, fi Farida sílẹ̀ kó kàn máa tajà ẹ̀. Ẹ kàn fẹ́ ṣe ìkànnì by saying pé Farida ló rán blogger, Farida ló ṣe gbá Farida. At least ọjọ́ tí Stargirl ti ń sọ̀rọ̀, ẹ̀yin náà rí tó jáde tó ń bínú pé Farida ò pè wọn, kò pè sórí iṣẹ́ nígbà tó ń ṣe kí ní ẹnu bíbí. But later mo wá wò pé, but in a way, ó máa fẹ́ fọ Farida ni, because kéèyàn bínú kó bẹ̀rẹ̀ sí ń bú Farida ìtorí Farida ò pè wọlé, that will give you the confirmation that Farida doesn't talk to her. But me, Farida talks to me. Farida talks to me. Any information, anything tẹ́ bá ń gbọ́ lẹ́nu mi right now, guys, you are hearing it first hand. Tí Dorcas bá nírọ́ ni mò ń pa, fídíò tí Akeem gbé fún yẹn, ẹni kó play ẹ̀ from beginning to the end, kó kò tẹ play, kó má cut anything, àfi tó bá yẹ pé wọ́n ti cut ẹ̀ already, because yeah, wọ́n lè ṣe lórí CapCut. Tó bá ti lọ́lé, Akeem, please, I am begging you, tó bá lọ wo àwọn ọmọ ẹ̀, how you get Farida to open her legs for you again, that one is gonna be a miracle that you will have to find a way to get through. Àwọn òní nǹkan kan sọ, èmi ò lè sọ fún, because tó bá yẹ pé ó jọmọ mi, òun jábúrò mi, ọmọ ìyá mi, máa sọ mọ́ kó má open legs ẹ̀ fún ẹ mọ́, because ìwọ tó ti lè record toilet lọ gbé fún blogger, ó lè record ìhòòhò ẹ̀ kó gbé lọ sórí Telegram. Tó bá lọ́lé, if you know what is good for yourself o, má lọ fún ọmọ yẹn ní wàhálà, fi sílẹ̀. Ìwọ àtẹniọlá, ẹ máa ṣe pepper dem yín, ẹ bá àṣìdí ara yín síta, kẹ máa bára yín sùn lórí social media. Farida doesn't care. Yeah, I'm not gonna lie, it may hurt her, but mo ti kọ́, mo kọ́ ní nǹkan tó máa ṣe, bó ṣe máa answer àtẹ̀yìn trolls tẹ́ ń bu, tẹ́ ń ṣoríṣiríṣi. Ó máa lo ògo gbogbo yín fi ẹ rí bó ṣe rí ni. Àná mọ́tò ti di influencer, ó tún ti bẹ̀rẹ̀ sí ń gba advert. Mi ìrírú ẹ̀rí láyé mi. Mo sọ fún Queen Willie, mo ní, "What? Farida is actually advertising?" Ẹgbẹ́ yín tẹ̀ ń tajà ní Nàìjíríà, tẹ̀ wà ń lé, tẹkùn manage, tẹ̀ ń wá visibility, ẹ jẹ́ lọ tètè lọ bá Farida ń sìn tí ò tí tẹ́nu ẹ̀ ò tí ì fẹ́. Eh? No, how Dorcas was telling ṣẹ́rí kìíní yẹn, ó fẹ́ fi trigger gbogbo yín ni. Àná ẹ̀ mọ Dorcas ní sẹ́ẹ̀. Dorcas fẹ́ fi trigger yín ni. Dorcas fẹ́ trigger yín with engineer lọlé for one year. Gbogbo yín náà dẹ̀ fọ́ yàkàtà, ẹ̀dẹ̀ ń da lóhùn, ẹ̀ ń da lóhùn. Ó fẹ́ trigger yín, kẹ́ máa wá fún, kẹ́ máa wá fún, so that eventually akọni, "Yes, we're gonna have to get him his freedom. The bullying is too much. We need to donate for Engineer Akeem." Àwa mú owó yẹn, àwa gbà sínú account ẹ̀. Wàláì, tó bá gba 15 million, bóyá ni engineer máa rí 2 million níbẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ Fọlá Tinubu ní tó ṣe fún Fọlá nìyẹn. Press love and like, guys. Keep pressing love and like.
Owó tó gbà tó nìkan gbà lórí Fọlá Tinubu. Tẹ́ bá rí ẹni tó ń pariwo Ìyábọ̀ Òjó, mú yìí ń sọ. Ṣẹ́rí, most of you may not like what Alhaja Lizzy is doing right now. Most of you, I don't like it either, especially the cursing part. But tẹ́ bá wà lórí social media nígbà tí Dorcas ń ṣe case Alhaja Lizzy, ha, ẹ mọ̀ pé tálájà bá ṣe ju nǹkan tó ń ṣe yìí lọ, she has a right. Dorcas did. Ah, n tí Dorcas ṣe fún family yẹn. Fola Tinubu needs to be free. Fola Tinubu needs to get a son. Fola Tinubu is going to school. Fola Tinubu's children will go to school. Fola Tinubu is going to rent a house. Fola Tinubu is going to have a shop. Fola Tinubu is going to Mecca. Owó ló ń gbà yẹn o. Owó ni o. Millions o. Millions o. Kẹwàá òbí tọ́lọ́wọ́n bá ti ju Dorcas lọ. Ayayaya. Orógbó lọ́ fi gbà lọ́wọ́ Dorcas. Orógbó. Tẹ́bá ní kiri kan tó jáde lẹ́nu jẹ́ mẹ́ta tó ní ọmọ ẹlẹ́dà. Ọmọ ẹlẹ́dà dà. Ọmọ ẹlẹ́dà. Tọ́gbẹ́ picture síta. Fola Tinubu needs to buy a car. Thank you. Àbígbà tí Ìyábọ̀ Òjó gba Fọlá Tinubu lọ́wọ́ ẹ̀. Nísìnyí, àwọn tó ń pè Fọlá Tinubu lẹ́nu ìṣó. Ṣé Fọlá Tinubu jọ ẹnu ìṣó ń sìn? Nígbà tí Fọlá Tinubu wà pẹ̀lú Dorcas, ẹnu ìṣó. Because ara yẹn gbẹ. Fọlá, mi bú ẹ o, mi bú ẹ o. This is not about you o. Má bínú o, jọ ọkọ mi, má bínú. Mo pé mo ń bẹ chat, mi rò bó mọ̀ pé mi ní pápá another number mo fi ń bẹ chat. Torí mo ti ságà eré ń bí, so lè má dà mí lóhùn. Àwọn scarf ẹ yẹn mo fẹ́ rà. Mi bú ẹ o. Nígbà tí Dorcas handle Fọlá Tinubu, ìgbà yẹn gangan ló jọ ẹnu ìṣó. Ẹni ẹ wá shoot síta sí ẹ lọ́wọ́ Fọlá Tinubu sìn. Tẹ bá ń gbọ́ drip, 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 Fọlá Tinubu ó ń drip níbi honey, ó ń kán ní ibi tí Fọlá Tinubu délé ní Dorcas fúnra rẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́. Allah, Lord have mercy. Dorcas kò lè dúró lẹ́yìn Fọlá Tinubu láyé. Ẹ̀yìn báwo? Fọlá ń kán ní bí bọ́tà. Tẹ bá fẹ́ mọ̀, ẹ lọ sórí Fọlá Tinubu Empire 2000 ẹ̀ tó bá máa ṣe bí ẹ máa yí bí steering ni, máa yí bí steering ni. Gbogbo òdì yẹn ti wá rhyme pẹ̀lú ara, pẹ̀lú ojú, everything, colour yẹn wá ń popping. Oh ah, mi believe ẹ pé Fọlá àná lélẹ̀. Fọlá Tinubu must build a house. Fọlá Tinubu must build a bungalow. Fọlá Tinubu must build a double decker. Fọlá Tinubu must go a son. Fọlá Tinubu must this. Irọ́ ni gbogbo ẹ o. Irọ́ ni gbogbo ẹ o. Orógbó lọ́wọ́ àfi gbà lọ́wọ́ ẹ̀. Orógbó. Orí Facebook yìí náà ni o. Wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ó kọ́lé. Wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ó rà tó márúwá mẹ́rin. Wọ́n gbà lọ́wọ́ ẹ̀, ó ralẹ̀ lẹ́yìn tó kọ́lé. Ó ralẹ̀ tó fi ń farm. Ẹ bá yẹ kọ́tà àlùjọ jáde. Àlùjọ lórúkọ yẹn jẹ́ Àlùjọ FM. Ìyẹn kọ́lé, ó kọ́ bungalow beautiful. Ó léyàwó àlùjọ náà jáde nígbà yìí, àlùjọ yẹn smart ní tiẹ̀. Ìyẹn aláwọ̀ ẹ̀ kó léyàwó ẹ̀ sódà á lè gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹ̀. Nígbà tó gba gbogbo ẹ̀ tán, tó wá padà wá, kó tó wá di ìyá adé wá wọn rí yìí o. Ọlọ Dorcas tó bá kúrò lórí Facebook yìí, wà láì Facebook máa bọ́rìn. So ìyẹn lèmi ò ṣe root fún pé kó kúrò. Ó ti wá di ìyá adé wá wọn rí nísìn. Tàdé ní káwò kó tó dì yẹn, wọ́n ti foró gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀. Akéèmù máa gbọ́ o gbogbo ohun tó ṣẹlẹ̀ lélẹ́yìí, bóyá o mọ̀ bọ́ mọ̀ pẹ́ ní ọlá mọ̀ o ò ní rí owó yẹn. So all those comments she's leaving everywhere, he's not going home, he's not shaking it kan, it's all a lie. She's trying to trigger all of you ní to keep coming for the man so that eventually she will get her aim achieved and she will start collecting donation on her, on him. Oh, the rí. I'll come back to you. Ìyálájé, mo kọ́kọ́ ní kí n ṣe àwẹ̀ mi tán tẹ́lẹ̀ kí n tó wá. Mo sọ pé mo fẹ́ wá speak into your existence. Translation in Yorùbá, mo fẹ́ wá sọ̀rọ̀ sínú ìṣẹ̀dá yín. Ìyálájé, ẹ̀ kì í ṣèyàn tó dáa. Even though I don't have a problem with you and our paths have never crossed apart from this one that you did, because the show you did actually did come for me, because wọ́n bú mi síbẹ̀, and you know very well that I'm one of Farida's supporters. Right now, I can say I'm her main supporter, because the second person that jọ main supporter kò kí n bá sọ̀rọ̀. Queen Willie doesn't talk to Farida. She doesn't. In fact, to prove to me, ó ti screenshot conversation wọn àti Farida for me. And that was why ìwọ kan tó jáde ńgbà yẹn tó ní bóyá Queen Willie ló kọ kó wá comment nǹkan kan. You want here, you just need to chill. You need to relax. Assumption ó máa ń jẹ́ kéèyàn lose èèyàn. Queen Willie had screen sent me, nítorí mo ní kò need. But ó send, ó ní sì sẹ́wọ̀ mi ìbá Farida sọ nǹkan kan. So even though you know very well pé mi mo wà lára àwọn tí ó ń support Farida, you had the guts to say wípé àwọn wo ló ń gba advice lẹ́nu wọn, àwọn single mother. Ẹgbọ́n náà, ṣé kò better kéèyàn jẹ́ single mother ju pé kéèyàn fẹ́ ọkọ tó máa ní mo dó ẹ lánàá, kéèyàn fẹ́ ọkọ tó máa record inú ilé tó máa lọ gbé fún blogger? Ṣé kò better? Then tó bá ń sọ pé èèyàn single mother, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, yín tájọ wà lórí social media, ṣé Dorcas ṣó tọ̀ sí lẹ́nu? Dorcas tó yẹ pé adéwà wọn rí tó wà lọ́wọ́ ẹ̀, àmọ́ bàbá ẹ̀.
Orí social media yìí, Àlùjọ, Ṣẹ́gun, Ṣọlá, DKY, tatu ni o. Àti ẹ̀ mọ̀ yẹ́lẹ́dẹ̀ òun ṣe show ẹlẹ́jẹ̀ hold ọkọ mi pè mí. Ọlọ́run ká sí ẹ legend o. So o tún lè sọ pé ọkọ ẹ pé ẹ lórí social media ẹ bàbá Adéwọ̀n rí, àmọ́ we don't know. Èmi ò ní bá wọn pè ní orúkọ tó ń pè ní the other side yẹn náà. I won't, because to be honest, bóyá àwọ̀ ló bí, bóyá àwọ̀ kọ́ ló bí, that baby is cute. Tó tẹ̀ rí kíní tó máa ń bẹ̀ ṣe yẹn, tó máa ní, "Hello, my name is Ọba, ẹ kó ojúmọ́ o." Ah, kíní ẹ máa ń get mi, máa ní, "Oh, ah, wish pé kì í ṣe ọmọ wèrè yìí ló bí ọmọ yìí." Bá kọ́ comment ni kíní ẹ máa ń get mi. That baby is cute, but èmi o, àbí bí tí mo jókòó sí mi, believe pé wọ́n ló bí ọmọ yẹn. Àwọn tí ò mọ̀ ẹ́, mo ní ẹ̀kọ́ tó ní, "Ah, mummy, eléyìí pọ̀." Ẹni Dorcas, Dorcas kọ́ ló bí ọmọ yìí. Ẹ̀ mọ̀ Dorcas ní tẹ́ bá mọ̀ Dorcas, ẹ mọ̀ pé what Dorcas cannot do does not exist. Wàláì tàláì, small be lie. Dorcas Ìyálájẹ, you said wípé a few things mo fẹ́ sọ fún yín. Ṣẹ́rí ẹ̀yin àti ẹ̀yin méjì ni máa ń fi ìwà yín wéra yín lórí social media. Ẹ̀yin àti ọmọ àjàrà àbùkà Yínká TNT, ìwà kan náà lẹ́jọ́ ní, ẹwà kan ní. Ṣé mo bá tí mo ti mọ̀ pé ẹwà kan ní ẹ̀ẹ́dẹ̀ kì í ṣèyàn tó dáa àti gba ọ̀rọ̀ Muyideen. I came out, I spoke about Agbala Gabriel that time, and I told you how disappointed I was in you. And you came to my, that was the first time you came to my WhatsApp to say pé mi mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, kò rí bẹ́ẹ̀. And I let it go because, to be honest, I don't really have time to be following any case. Kí ló kì mí? Bóyá kì í ṣèyàn tó dáa. Ẹ̀yin jáde, ẹ̀ ń fẹ̀ fún, ẹ̀ ń pariwo. Ẹni Farida jókòó síbẹ̀, wọ́n enjoy bó ṣe ń bully Ẹniọlá. Ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ ti wà lórí social media yìí for a long time to know wípé when a case comes out, nobody can control what happens afterwards. Ẹ mọ̀ wípé àwọn tó ń blog Ẹniọlá have nothing to do with Farida. Ẹ mọ̀ pé social media is filled with bitter heart women. Ṣé fẹ́ sọ fún mi pé Queen May Yul Edochie òun ló rán gbogbo àwọn tó ń attack Judy Austin yẹn? Tẹ́ bá ti gbọ́kọlọ́kọ lórí social media, tẹ́ dẹ̀ wá ń flaunt, ẹ lè nísìmí, ẹ lè nísìmí. You can't have peace. We have seen several cases, several instances, and the sad thing about this social media is, má bẹ̀rẹ̀ ni. Tó bá ti bẹ̀rẹ̀, ibi tó máa land sí, ò ní mọ̀. It can go on for 6 months and end, and it can go on for years. Bí rí tó ń lọ sìn, tó bá dẹ̀ ṣe ń kúrò níbì kan, ló máa bọ́ síbì kan, ló máa bọ́ síbì kan, ló máa bọ́ síbì kan, kó tó máa di ẹni tó ń ṣépè, tó ń lu ṣẹ́rẹ́ lórí ọmọ, ò ní mọ̀, ò ní mọ̀. If you trace it back, wàá rí wípé something tiny báyìí tó yẹ kó ti overlook, òun ló gbé ẹ débi tó wá délé ní. Ìyálájẹ, ẹ mọ̀ o, ẹ tún wá ń fẹ́ fún wọn gbọ́mọ yẹn lọ sí hospital ni, tó ń dẹ̀jẹ̀ lára, tó ń dẹ̀jẹ̀ kó tó lọ sí Morocco. Èdè ń parọ́. Kó tó lọ sí Morocco kọ́ ló ṣe chọ́chọ́chọ́ tó ń sọ fáwọn pé òun ṣe sales, tó ń jáde lẹ́nu ẹ̀ pé òun ṣe December sales? How is somebody that's supposed to be in a hospital did December sales, did a lot of content to do December sales, then went to Morocco? How is she supposed to be? I mean, why are you lying? The same way you lied that Mama called, you called Mama to help you settle the matter. She came and debunked it for you. Why are you lying? So you feel if you come out to shout and say wípé ẹ̀jẹ̀ ń dà lára Ẹniọlá, àwọn èèyàn wá fèsì Farida. See, let me tell you, the women out there on social media, they are so bitter, they are so angry. Ẹ bá sọ pé ọlọ́ta Ẹniọlá kú sílẹ̀ báyìí, wọ́n á tún ṣì blog ẹ̀. You know that they will never back off. Ẹ lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ Alájà Lizzy nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn ò ní gbà because they will take it personal. Ẹ wá ń pariwo, ó ń dẹ̀jẹ̀ lára. Ṣé òun ò mọ̀ pé ẹ̀jẹ̀ wà lára òun tó lè dà? When she came out to snatch somebody's husband, said she is a beautiful story, and said she used Kayamata. All of you asking me how I got my husband, I used Kayamata. Ó tún wá mú òun àtọkọ wá kiss. Did she not know that there would be consequences for doing that, which will have nothing to do with Farida? I know wípé she pays you for adverts. And if you are a sensible individual, tí orí ẹ pé, Ìyálájé, you should know that because you collect money from Eniola, you are the last person to put your mouth in this matter. Ìyálájé. Now let me sound you one warning. Leave the blogging of Farida to Dorcas. If you dare bully Farida the way you bullied me again, máa ṣe ṣége mẹ́wàá fún yín lórí social media. Don't come near Farida. Farida ò lówó mi lọ́wọ́. Ẹniọlá yín gan ò lówó mi lọ́wọ́. So it's not about Farida paying me. Èmi máa ṣe fún Farida ni.
Ṣé gbogbo tó kọ sínú list fún Dorcas yẹn tó ní, "I want comfort life for my children, I want to get a bigger shop, I want to do this," to God who made me, gbogbo ẹ̀ pátápátá ni Farida máa achieve under your nose. And that is why I'm begging Akeem, all I want from you is give Farida peace of mind. If you go home to go and attack her, to go and if you try that smashing of phone again, Akeem, the police will be involved. Àwọn èèyàn ti ready there with their phones and their cameras. Information will come out. They will record every single aspect. Farida kọ́ ló máa record ẹ̀. She won't. If you feel you want to bully Farida the way you bullied me, Udin, ṣé me Udin àbí Muyideen, on the social media, you will have me to contend with, because you're a woman who lacks integrity. You're a woman who lacks decency. And you're a woman tó jẹ́ pé you are driven by greed. Farida ò san kọ́bọ̀ fẹ́mi àti Queen Willie, but we have promoted her. Farida now is a brand. Yes, Farida Adeshola, Momsi Ikma, she is a brand. Nǹkan táwa ṣe fún Farida free of charge, ìwọ ò tí ì ṣe, Ìyálájẹ, fún ẹni ọlá tó ń kó 1 million fún ẹ. You've not done it. If you bully Farida one more time, I am on your page back to back. Tó bá bí yín dàmà. Hello? Tó bá bí yín dàmà. Come out again and bully Farida. Kò gba ẹnu yín because ẹ̀yin jẹ́ ń bẹ́ẹ̀. Ẹ wá ní ẹ, wọ́n bully ẹ, ẹ̀jẹ̀ dà lára ẹ̀. Ṣé wọn mọ̀ pé òun lẹ́jẹ̀ lára ńgbà tó lọ gbọ̀kọ̀lọ̀kọ̀? Did she not know? Did she not know pẹ́jẹ́ wà lára wọn? Kò mọ̀ pẹ́jẹ́ wà lára ẹ̀ ńgbà tó lọ ṣe kayamata. Do you know how many women that kayamata video triggered? Somebody who claims that she was bullied in her own husband's house, who claimed that she had a bad marriage. Now looked, ó wò fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, kò ríbi tó máa balẹ̀, ó wà lọ gbọ̀kọ̀lọ́kọ̀, ó tún wá gbọ̀kọ̀lọ́kọ̀ tó ní ó tún wá fẹ́ torment ẹ̀. Dorcas can bully Farida as much as she wants. Aranta Dorcas ni Dorcas was rejected. Her money was rejected. Iyalaje, if you try it, Emi Dekere, I don't need information about you. I don't need anything about you. I'll just come and sit on your wall and watch you. And I'll get my information from you. And I'll bully you back. You won't bully Farida. Because nǹkan tó ń ṣẹlẹ̀ sí Eniola àti Akeem has nothing to do with Farida. Àwọn abiyamọ ayé ló ń gbógun tiwọn. Àwọn tí Akeem ń pè lásàsí nìyẹn. Àwọn obìnrin tó wà lórí social media ló sọ pé tó bá ti gbọ́kọ lọ́kọ lórí ìkànnì yìí, ò lè ní ìsinmi sẹ́ẹ̀. So leave Farida alone. Okay? Ẹ ní integrity, ma. Ẹ dẹ̀ máa ń parọ́. You lie. And you want to use emotional blackmail. See, let me tell you something. Very few people have sympathy for Eniola Omolagbo. Even if she wasn't a manipulative person, you snatched somebody's husband. You wanted to come and start creating content with somebody's husband to spite the wife. You came out crying and mocking the person. You showed yourself for who you are. Ṣé rí pé mi ti yàtọ̀ sí engineer eléyìí kìíní kan? I won't do that shit with you here. I don't do that. I'm not going to blog you on my wall. I'm not going to put that rubbish on my wall. I'm not going to abuse you. Èyí tí mo ti ṣe ni mo ti lè ṣe yẹn. And that was Dorcas ló trigger mi tí mo lọ ṣe yẹn lórí show Star Girl. Ẹ fi Farida sílẹ̀. Leave her alone. All she wants to do is sell her market. Ó fẹ́ tajà. Ó fẹ́ tajà. Ó fẹ́ tọ́jú àwọn ọmọ ẹ̀. After ọmọ mélòó? Tó kó bá wá, tó bá rí dó, fine. Tí ó bá dé rí dó, gbókó ẹ̀ dání, gbé sọ́dọ̀ Ẹniọlá. Kò sí problem. We are not begging you. We are not begging you to come home. When you do want to come home, your family is there. Yewande Olúbùnmi, it's not in my hands láti settle ọkọ àti ìyàwó. Ọkọ tó lọlé lọ record ìyàwó, ṣé sọ fún yín pé òun fẹ́ settle mi? It's not in my hands. Ìyàwó ready, ìyàwó sọ pé òun níbi tóun ń lọ, òun ò tún lè lọ tún máa fọkọ míì. But they will not bully her, my sister. It's not in my hands. Ṣé rí ibi tọkọ wà yẹn? Ọ̀nà tó máa gbé gbà máa fi bá fi tọrọ owó lọ́n wá, kò kàn tí ìrọ́nà tó máa fi ṣe ni. Then àwọn tó ń dúró de ń dúró de. So Akeem fúnra rẹ̀ ò dẹ̀ ready láti parí ìjà pẹ̀lú ìyàwó ẹ̀ because Eniola is busy talking chochochochochocho sí létí. Àní tó bá wà nílé, Eniola tún máa pè é lórí video call. So as far as we here is concerned, I don't have anything to do. I don't talk to him. Farida ìwà ń sè kó sọ pé òun fẹ́ fọkọ mi, kí n wá sọ fún pé ẹ màmá bí pé, "Are you okay? Ṣé ìwọ tó yìí wà nínú mess báyìí? Ṣé ẹ̀yin ò gbọ́ voice note tó play ni? Ẹ gbọ́n gbà tó ń record?"
Àní bọ̀bọ̀ yìí record ìyàwó ẹ̀ débi pé ó tún record ibi tó ti ń pè kó wá fún family meeting. Ó ń fi fóònù kan pé Farida, ó gbé sí speaker, ó dẹ̀ fi fóònù mi record ẹ̀, ó dẹ̀ kó gbogbo ẹ̀ fún Dorcas. Ṣọkọ tó fẹ́ rí settle nìyẹn. Get out, Zuze, àbí what's your stay? We ban you from here. You delete your comments. Eh? So it's not in my hands. Iyalaje, don't bully Farida. Leave Farida alone. Farida is not the problem and you know it. Farida kọ́kọ́ ló ní kọ́kọ́ lọ fọ́ kó lọ fẹ́yàwó. Ẹ bá fi ṣírò ara yín wò. Ẹ̀yin náà ò lè gbàrú ẹ̀. Ẹ lè gbàrú ẹ̀. Ń tẹ́ fi ń lọ́mọlọ́mọ yìí, ẹ lè gbà á. Ẹ nàyàn, ẹ tún ní kó má kì í. Ẹ ṣọ́ra yín o. Ẹ bá dẹ̀ ní àwọn kan single mother. Ẹ ẹnu ẹ lẹ́wà yẹn. But èmi mọ̀ pé mo prefer láti jẹ́ single mother ju pé kí n ní ọkọ bí irú Akeem yẹn. Ọlọ́run ní jẹ́ kí n pàdé ẹ̀ láyé mi. Ok? Tìyín nìyẹn. Màmá, màmá yìí náà mọ̀ pé mo ń bínú sí yín. Mo ń bínú sí yín. But as I vowed that me and you will never have a problem on social media again. When I saw that show that you did, I came into your WhatsApp. Mo dẹ̀ fẹ́ dán kan mi hàn síbẹ̀. Ẹ̀yin náà dẹ̀ sọ títí yín. Mo dẹ̀ tún fún yín ní another voice note, and those voice notes will stay with me. But mi like nǹkan tẹ́ ṣe o. Ẹ náà try láti parí ìjà. Ẹ pè mí, mi ì gbé. Ẹ̀yin náà dẹ̀ sọ nǹkan méjì lẹ sọ ń bẹ̀ yẹn. Ẹ ní ṣèbó ti ní ṣọ́ọ̀bù. Ẹ̀yin ẹ mọ̀ pé mi ì bá Dorcas jà lórí ọ̀rọ̀ fracas. Tó bá yẹ pé yẹn ni màá ti máa jáde fún gbogbo update tó ń ṣe. Ẹni ṣèbúwọ̀ náà ti ní ṣọ́ọ̀bù. Ẹ tí wàá ní mò ń pè ẹ́, ó ń show calling. Ẹ wá assume pé mi mọ̀mọ́ mi fẹ́. Ọjọ́ wo lẹ pè mí rí tí mi gbé call yín, màmá? Kẹ́ pè mí gan, kẹ́ má wà lórí show. Tí n bá rí call yín, màá return ẹ̀. And likewise me, when I call you, you call me back. Even if I call you when you are not on the show, ẹ máa gbé. Or usually tẹ́ ẹ bá tiẹ̀ gbé, ẹ máa ń pè mí padà ni, because mo mọ̀ pé ẹ máa ń sùn, ìrọ̀lẹ́ dẹ̀ lè máa ń jí. So definitely èmi dẹ̀ kẹ̀rẹ̀ ìgbà tí máa ní nǹkan tí mo fẹ́ sọ ni máa gbé fóònù tí máa pè yín. Àwọn nǹkan tẹ́ ṣe lórí show yẹn tó dùn mí pọ̀, mo ti fẹ́ dán ọkàn mi hàn yín. But tẹ́ bá jáde ṣe irú show bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá jáde ṣe irú show bẹ́ẹ̀ yẹn, tẹ́ dẹ̀ really fẹ́ ṣe, ẹ fẹ́ tún nǹkan ṣe bí àgbàlagbà lóòótọ́, kò yẹ kẹ́ máa ní ṣẹlẹ̀ dá Dorcas mọ́ ni. Ẹ sọ̀nà orí line ló wà, so kò ṣe pé bóyá ń ta sọ nínú WhatsApp mo ń gbé jáde. Irú ìtẹ́ ń bá kí ló ń sọ yẹn, Joyce tẹ́ ń bá sọ yẹn, tó bá yẹ mi lẹ bá mi sọ̀rọ̀ ẹ̀, mi rò pé mi nípa fóònù yín mọ́ yín létí bí ṣe sọ fún yín ní WhatsApp, máa pa fóònù yín mọ́ yín létí ni, but kí n tó lọ máa fóònù lẹ̀. It's like you're sending trigger signals. Ẹ lè mú Dorcas náà. Who is Dorcas? Ṣé ìyá adé wá wọn rí? Porn star. You know, when you say things like that, it's like you actually do want us to come for her and you are bored. You want to see it happen. You want to see it happen. That's why you say stuff like that. Wọ́n parí ìjà bẹ́ẹ̀ yẹn, mama. Ẹ tí wàá sọ wa máa bá rẹ̀. Ìyẹn tiẹ̀, I mean, I was so disappointed. Ẹ tí wàá sọ wá nìyẹn, ìwọ ló mọ̀ ṣe fún wọn. Àwọn tó wà lọ́dọ̀ Farida, àwọn tó ń support Farida yẹn, wọn pọ̀ tó wọ̀nà ìwọ àti Yálájẹ́ yẹn náà wọn pa. Ṣé ń parí ìjà ni àbẹ́ tún ba nǹkan jẹ́ sí, màmá? Ṣé ń parí ìjà ni àbẹ́ tún ba nǹkan jẹ́ sí? Ẹ ní àwọn tó kéré sí yín ń jà, ẹ wá ń pè wá one by one, ẹ wá ń make statements like that. I mean, who does that? I told you in the WhatsApp, I said, who does that? Ẹ ń try láti dájà sílẹ̀ nìyẹn náà. Ẹ wá ń sọ fún Joyce pé oh, I mean, Joyce nìkan náà lè bá sọ orúkọ bẹ́ẹ̀. You couldn't have said it with me. I would have been so angry with you. Wọn àtẹ wá sọ, ẹ wá sọ̀bọ̀, ẹ wá ní ẹ ṣé àwọn wo lẹ ń jà lé lórí gan? Àwọn oníkókóró, ṣé wọn kì í ṣèyàn ni, màmá? Tó bá tẹ̀ jẹ́ pé àwọn celebrity ń sìn, kí ni Farida fi yàtọ̀ sáwọn celebrity? Ṣe bẹ́ẹ̀ rí Fọlá ńgbà tó kọ́kọ́ wá, ńgbà tó ń pariwo nígbà yára ìgbà kan mi o, nígbà yára ìgbà kan mi o, tó ń pè lẹ́nu ìṣò? Ṣé Fọlá yẹn ni Fọlá tó wà ń tà ń sìn? Àbí Ìyábọ̀ Òjó, ṣé àrí picture nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ni? Àbí jíṣẹ́ Màlájà Lizzy tó ń pariwo lójoojúmọ́ yìí, ṣé àrí picture gbogbo wọn ni? Farida tiẹ̀ tún sì fine ju gbogbo wọn lọ nígbà táwọn wà ní stage yẹn. Ẹ bá rò pin, ẹ wá ní ẹ fi sílẹ̀. So that your show was what? Your show was for us to leave Farida and stop promoting her? How is that going to solve anything? How is that going to solve anything? So ìyẹn wá mí pé gbogbo problem wọn ti end nìyẹn. Àwọn ló gbọ́rọ̀ wọn wá, wọ́n lè fẹ́ kí àwọn èèyàn dá sí lọ́sẹ̀ gbé wá. A dẹ̀ rí pé wọ́n fẹ́ bully one particular person to death, a dẹ̀ dìde fún. Ẹ wá ní ẹ̀ ń parí ìjà, ẹ wá ń lọ síwájú, ẹ ń padà sẹ́yìn, ẹ ń lọ sí. Ẹ wá ní ẹ tí ìwọ Dorcas, tó bá yẹ kó tiẹ̀, ìyẹn ló tiẹ̀ wá scatter orí mi pátápátá. Tó bá yẹ kó tiẹ̀ gbọ́n ni Dorcas, ó yẹ kó promote Farida ni, kó lo láìpo fún wọn, kó dàárín gbogbo wọn rú. Who does that, mama? Who talks like that? Àgbàlagbà tó fẹ́ tún nǹkan ṣe wo ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
Ṣe fẹ́ tún nǹkan ṣe nìyẹn? Abẹ́ tún bàjẹ́ sí. Ẹni gbèkèrè lásán lásán, ẹ rò pin ni. It's wrong, mama. Àgbàlagbà ní láàrin wa. Ó yẹ kẹ́ lè gba ọ̀rọ̀ yìí lẹ́nu gbogbo wa lóòótọ́, but ẹ ní standing, ẹ ní rights, because you are not always accurate and sometimes you speak forward, you speak backward. Ẹ lọ síwájú, ẹ padà sẹ́yìn, ẹ tún nǹkan ṣe, ẹ tún bàjẹ́ in the same show. Ẹ lọ́kì pé Joyce ló gbé ń pè mí gbé call lálẹ́ ẹjọ́ yẹn. Tó bá yẹ pé mo gbé call ni, àwọn nǹkan tó wá ń sọ fún Joyce yẹn tẹ́ ń sọ sí mi ní etí, mama, ó máa di tèmi àti yín. That was bad. That was really, really bad. Ìyá Farida, Farida Imam Sigma àti Tina, how old ni wọ́n fi jura wọn lọ? Ṣé tẹ bá ń wò bẹ́ẹ̀ ṣe ń wo iṣẹ́ àánú ẹ̀ ò ṣe yín ni? Ẹ dẹ̀ mọ́tọ́ o, ẹ mọ́tọ́ o, you know the truth o. Ṣé ẹ enable Dorcas ni? Mo sọ fún yín wípé ṣé ẹ enable ẹ ni? Ẹni ṣé mi ò rí ibi tẹ́yìn tí kọ́kọ́ bá wí ni. That was why when you first did that, mi ò sọ sí, mi ò gbé, mi ò ṣe anything, because mo mọ̀ pé you can still change tomorrow. That's the thing about me, Abbey Rufus. Mama, èmi máa sọ mind mi fún yín. Èmi ò sí nínú ọmọ ewé tó ń hide, tó ń ṣe Máàmì Aláṣàbí when you do wrong, Máàmì Aláṣàbí when you do right. When you do wrong, I'll tell you you're wrong. You were wrong in that show. You called me, I didn't pick. You called Star Girl, she didn't pick. And you assumed. Kí lẹ fi yàtọ̀ sí Star Girl? Tẹ́yìn náà sọ pé assumption ló bá débi tó dé. Òun náà assume ni. Kí lẹ fi yàtọ̀ sí mama? I will tell you as it is. Àtijọ́ wà lórí cyberspace, àjọ wà ń bí ni. Ẹ̀yin náà dẹ̀ sọ. You know me, you know me. Wípé I will not hide. Ẹ wá ní ẹ ṣẹ́yìn lè dájọ́ ká sí mú ni. Mama, ẹ dúpẹ́ pé mi sí lórí show yẹn jọ yẹn. Ibẹ̀rẹ̀ láti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. You know this way me and Dorcas differs. Me, I tell you straight. Ẹ bá ṣe nǹkan tí ò dá. Dorcas á bá yín parọ́ lórí line, á lè máa lọ ṣèbàjẹ́ yín lẹ́yìn. N tí mo sọ lẹ́yìn yín ni mo ń sọ lójú yín. Mo dẹ̀ ti sọ sínú voice note fún yín. I said it in my voice note to you. Bí ṣe ń sọ̀rọ̀ yín náà mo ṣe sọ sínú voice note fún yín. Why would you say that? Ìwọ ló mọ̀ pé ló láìpò fún wọn. Ṣé ń tún nǹkan ṣe nìyẹn? Ṣé ń tún nǹkan ṣe nìyẹn? Ó bá lo láìpò fún wọn ni kò bẹ̀rẹ̀. Tó bá promote Farida nǹkan, òun ló máa ní problem, because àwọn títí ẹ̀ tó ti kọ́ wọn sí Farida wọn á bí pé why. Tẹ́mi bá promote Eniola ń bíbáyìí right now, nobody's gonna ask me any question, because èmi ò blog Eniola, èmi ò dẹ̀ bá Eniola jẹ́ ń bíbáyìí. Nǹkan tẹ́niola ṣe ni mò ń sọ nínú show yìí. Ẹ lè rí nǹkan kan Eniola lórí wall mi, but Dorcas cannot do that to Farida. So next time tó bá fẹ́ parí ìjà, ẹ parí ìjà bí àgbàlagbà. Tó bá fẹ́ bẹ́ everybody wí, ẹ bẹ́ everybody wí, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. But ẹ má parí ìjà ìnáwó tó jẹ́ pé ẹ̀ ń trigger, ẹ̀ ń sọ̀rọ̀ káwọn èèyàn tó máa fi bínú. Ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe. You know what you're doing because you always say it. Ìbàdàn lọ́mọ lọ́mọ láìpò, but sometimes it doesn't make sense. It doesn't. She did. She disgraced Joyce. Joyce jọmọ tó dání. Tí wọ́n sọ pé yẹn ìwọ tó mọ̀rọ̀ sọ, ẹ rí jíkù lẹ́nu yẹn náà. Ìwọ tó mọ̀rọ̀ sọ, wàá máa ní ṣó ti yé, ṣó ti yé. Anyway, I know ẹ mọ̀ mi ṣá, ẹ ní bẹ́ẹ̀ mi dánrẹ́ wò. You won't do that with me. You know me very well. You know me. You know I have a mind of my own. Èmi tí mo stand against àwọn ọmọ ayé ńgbà tí mo bá yín parí ìjà. I chose you over them. So kò mí nǹkan tẹ́yìn náà bá ṣe nǹkan tó tí ò dáa. Nǹkan tó ṣe fún Joyce yẹn was really bad, mama. Ṣó ti yé? Ṣọ́rọ̀ tó fẹ́ máa sọ. Yes, Joyce lè má lè express ara ẹ̀ as eloquently and as loudly as we are doing. But Joyce ò kí ń ṣe òpònú. Joyce náà ní ọ̀rọ̀ lẹ́nu. Mo ti ṣé Joyce ò lọ́rọ̀ lẹ́nu làlájà Lizzy gbé lọ́gbẹ́ lọ́lọ́gbé ìyá ẹ̀ lọ́gbẹ́ bàbá ẹ̀ lọ́bẹ̀rẹ̀ sí blog. Kò ní tó sọ tó dùn wọ́n. Ṣé Joyce náà ló wá yọ̀dẹ̀ tó tó yẹn tí ò mọ̀rọ̀ sọ? Nígbà tó wọn àtàlájà ń jà, làlájà fi lọ gbé gbogbo family ẹ̀ jáde. Àbí orí wall Alájà Lizzy ni mo ti rí ọba Joyce for the first time. Ẹ wá rí dínkù lẹ, ẹ wá wọ́n lẹ̀lẹ̀. Ẹ lè wọ́ ìyá alájẹ́ ńlẹ̀ because alábòsí nìyẹn, ìyẹn ń tiẹ̀. Onírọ́dẹ̀ nìyẹn. That one is a bloody liar. She came out to lie that she called you. Mo pè yá mi, mo pè yá mi ká bá wa parí ìjà. Mo pè wọ́n Mọ̀ngánà bàbá rẹ̀. Ẹ wá sọ pé Joyce tí Mọ̀ngánà bá mú ẹ. Who the fuck is Mọ̀ngánà? Mọ̀ngánà wo? Who the fuck? Kí ló dé Mọ̀ngánà? Àtọ̀hún Mọ̀ngánà àti Dorcas. Eh? If I have their time, tí n bá bá wọn fọwọ́ fà á. But I don't need to come and shout at them. Èmi mọ tèmi ń ṣe lórí wall mi tó ń fọ́ Dorcas lórí. Dorcas, ah, I don't need to shout. Alẹ́ nǹkan tí mo rí pé ṣe show, mo kọ́kọ́ ń wo show yẹn, mo ní, "No, let me not watch this show because I'll be forced to answer and debunk her lies," because kò lè ṣe kó parọ́ lọ. N tí mò ń ṣe fún ni mò ń ṣe fún, mo dẹ̀ mọ n tí mò ń ṣe fún. The first one tí mo kọ́kọ́ ṣe fún, mo já Farida lẹ́yìn ẹ̀. Farida ò lọ gbowó lọ́wọ́ ẹ̀. Dorcas is the most stupidest person on the face of this earth. Dorcas is God, Dorcas is stupid. Dorcas ò mọ nǹkan kan rárá.
Dorcas knows nothing. Her brain is empty. Ẹni tó lọ kó àwọn old school àṣejáde, àwọn full rubber. Mi ìrírú ẹ̀rí láyé mi. Kéèyàn pàṣẹ sínú ṣọ́ọ̀bù ẹ̀ for the past 2 years tí ò rí ta. Bóyá ẹ̀ṣẹ̀ ọ̀dà ẹ̀dẹ̀ ló ti ṣọ́ọ̀bù ẹ̀. Ẹ̀yin wá ní ẹ tọ́ba fẹ́ tí Dorcas bá bẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo yín, ṣe lè mú Dorcas ni. Ẹ̀ ń trigger ni náà. Ẹ̀ ń trigger ni. Kò dá, màmá àgbàlagbà kì í ṣe bẹ́ẹ̀. Tí àwọn èèyàn bá ń show yín ní love, tó ń gbé yín, tó ń fún yín níyì, ẹ live up to the iyì táwọn èèyàn ń fún yín. Ẹ má máa wá àwọn èèyàn lẹ̀. Ẹ má máa wá àwọn èèyàn lẹ̀, kò dáa. Mama is very, very bad. It's very, very bad. The Dorcas that she was supporting, of course, Dorcas indirect ni wọ́n bí ìyá ẹ̀dá kó wá sọ̀rọ̀ báyìí. Kò tó bẹ́ẹ̀, ní tí mo sọ kò tó bẹ́ẹ̀. Ẹ̀yìn ló ti máa sọ. Wọ́n wá gbé voice note ẹ̀ jáde. Ní tẹ́mi ń sọ fún yín lórí live chat yóò wà lórí voice note tí mo send sí màmá. Pé mama, who does that? I love you. I like you. I like coming on your shows. I like showing you honor. Even though many people are like, "Kí ló rí lára ìyá yìí? I don't understand how you can stand this woman." Money, that is the crazy thing about love. Ẹni tó bá nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ ni. Kò sí ní tó lè ṣe. Tó bá bínú lọ, wá tún bínú padà. Àfi tó bá rí lè nífẹ̀ẹ́ nìyẹn. She's not scared of Dorcas. Don't say somebody is scared of Dorcas. Màmá ọ̀kan wà stable tí wọn. Wọ́n lọ síwájú, wọn padà sẹ́yìn. Nítorí lára ẹjọ́ yẹn bí mi nù gan. She's not scared of Dorcas. Kí ni Dorcas fẹ́ ṣe fún wọn? Freedom fighter tó gbé fún wọn, tó bá dá padà fún Dorcas lẹ́nu, kò wúlò fún Dorcas. Màmá ti bà péjì yẹn jẹ́. Kò wúlò mọ́. Màmá mi like ẹ o. Mi like nǹkan tẹ̀sí lálẹ́ ẹjọ́ yẹn. Ẹ bá ní o mọ̀ọ́mọ̀ o gbé call yẹn ní abẹ́. Ẹ̀yin náà dẹ̀ sọ pẹ̀lẹ́nu yín pé fóònù mi ń show calling. So nígbà tí fóònù mi ń show calling, tí mo dẹ̀ tún mọ̀ọ́mọ̀ tí mi gbé fóònù, èwo ni ká wá believe? Yẹn mo ṣe screenshot call log mi fún yín. Mo screenshot call log mi pé, "Mama, see my call log. You called me 6:45. Mo dẹ̀ wà lórí fóònù láti 10 minutes past 6 títí di 9 minutes, 10 minutes past 7. So call yín ò tiẹ̀ wọlé. Nǹkan tó ṣe ń show yín ní calling nìyẹn." Ẹ̀yin wá ní èmi avoid calling. Ẹ̀yin tèmi àti yín máa ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ lórí live, à ń sọ̀rọ̀ lẹ́yìn, à ń sọ̀rọ̀ lọ́rọ̀, à ń gossip anybody. Nígbà wọ́n máa ń bomi nígbà ẹnu ẹ sọ̀rùn, àwọn máa ṣakọni, àwọn máa ṣe kíní gan bára ẹ̀dá sọ̀rùn jẹ́ abẹ́. Ẹ wá ní mi avoid calling. Ẹ wá ní mọ̀ngánà mọ̀ngánà bàbá ọ̀rọ̀. Ṣé ìtọ́ pé ó wà l'Amẹ́ríkà? Ìyá alẹ́jọ́ mi ti fẹ́ wá fún yín. Ẹ jẹ́ àwọn bẹ́ẹ̀ ṣe máa ṣe fàrídà nù. Mọ̀ngánà mọ̀ngánà bàbá ọ̀rọ̀. Who the fuck is mọ̀ngánà bàbá ọ̀rọ̀? Who is she? Ẹ̀yin tẹ́ wà ní side engineer, ẹ̀yin yẹn, ẹ wà okay. Àwọn gbogbo àwọn tó wà ní side Farida yẹn, ẹ náà wọ́n pa. Ṣàgbàlagbà tó ń tún nǹkan ṣe nìyẹn. Ẹ á máa fáwọn èèyàn lọ́rọ̀ sọ, ẹ á máa fún Láyọ̀ lọ́rọ̀ sọ. Láyọ̀ gbé náà, ẹ á máa fún lọ́rọ̀ sọ. Most of the things tí Láyọ̀ fi ń blog yẹn, yín lẹ́ ń fún ní material because ẹ máa fall sí lọ́wọ́ ṣáà ni. Àmọ́ mi like ẹ o, mi like ẹ o. Ṣé Joy should not roll with you or 'cause she's posh? Bó ṣe sọ́kọ́ ni ẹni kan máa fara wéwa ni pé fracas ni. Yes, ó ń gbá lórí àwa kan lóòótọ́. Ẹ lè fi level tèmi àti Stargirl fi ń sọ̀rọ̀ kẹfì wé Joyce. Joyce is a very quiet individual. Kò ń ṣèyàn kan. In fact, nígbà míì tó bá náà ń sága ìpagbé yín mi ká gan, mo máa ń rẹ́rìn ni. Nǹkan máa ń rẹ́rìn. Then kò tún gbọ́ Yorùbá. I don't think Joyce is Yorùbá. So ẹni tí ò gbọ́ Yorùbá tó wá ń tàyè láti ṣe chat ní Yorùbá, ó funny lóòótọ́. Ọkọ mi pé kò mọ̀rọ̀ sọ. Kò wá mí pé kí màmá rubbish ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé ti yé? Ṣé ti yé? But tó yẹ pé ṣé ti ó dá, màmá, it's not nice. We like you. Most people on social media don't like you. But àwa kan wà tó yẹ pé kò sí ní tẹ́lẹ̀ ṣe. There's no, you see, that's the thing about Esabod. Àfi tó o bá like ẹ̀ láti lẹ̀. Bó ṣe wà yẹn, there is nothing she can do. Tí n bá bínú, màá tún padà lọ́bẹ̀. But for a while, I'm not coming on your wall because I'm really, really angry with you. I'm angry with you on many levels. Ẹ wá ní àwọn wo gan lẹ ń sọ, ẹnjìnìá alágbo oníkókóró. Ṣé wọn kì í ṣèèyàn ni màmá tí kò bá kì í ṣe ẹni ọlá tí ò mọ bó ṣe ń fẹsẹ̀ kan, tí ò mọ bó ṣe ń fọkọlọkọ wá fọkọlọkọ wá rárá, fi èkúté ilé ẹ̀ wá máa fi jẹ dòdò nínú ilé ẹni wá ń gbé wá sórí social media tí àwọn angry bitter women pọ̀. Do you know how many angry women are on social media? Do you know how many of them are hurt? How many of them have been jilted? How many of them have been dealt with, swindled, scammed? You want it not be cha cha cha. Farida ńlẹ̀ẹ́lẹ̀ mi báyìí tó yẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá, wọ́n ti bẹ̀rẹ̀ sí envy ẹ̀ pé akọ ẹ̀ ti pọ̀ jù, ó ti proud jù, kò tí ì débi kankan o. You don't know social media. Ẹ̀ tí ẹ̀ mọ nǹkan kan, ẹ̀ kàn ń wá ní ẹ̀yin people yìí.
Ìwà ni ẹ̀ oníkókóró ni wọ́n jámọ́ nǹkan kan. Who does that, mama? Why? Why would you say that? Why would you say that? Aren't they human beings? Engineer tá à ń sọ yìí, engineer ni náà, ó kàwé náà, kò ń ṣe literature, ẹ lè fowó wá lùjọ náà. Ṣẹfẹ ẹ mọ̀ bàtà lùjọ wà lórí social media yìí tó máa ń ṣe show, ẹ mọ̀. Oh, Lord have mercy. Tí kò bá kí ṣe pé engineer ò nice sí Farida ni, I don't have a problem with him. Ẹ wá ní ẹ ìwọ̀n ń ṣe èèyàn tó ń kọ́lé. Ó ń kọ́lé náà, ẹ ṣáà máa ń rí ibi tó ti ń kọ́lé. Kẹ́lẹ̀ fowó wá lùjọ ni. Please don't say that about Joyce Blog here. I'm gonna. Joyce is a dwarf and manipulative. Block. Block. Delete. Don't say that here. That's terrible. That's a horrible thing to say. Anyway, Mama tí nìyẹn. Eniola. Àánú ẹ̀ ṣe mí. Àánú ẹ̀ ṣe mí gan. You have no idea what you're messing with. You think this is about you and Farida. I've said it on this chat several times. This is about you and angry, bitter women on social media. I know your brand is seriously affected. I know you're struggling. And that's why Akim goes home angry. Every time the battle lọlé máa ń bá Farida jà ní ògológo ló ń lò. I don't even know what he means by that. Everybody has their own ògo on this social media. Àwọn èèyàn kan mọ́ lò ní. Àwọn èèyàn kan mọ́ lò ní. Ògológo ló ń lò. Àánú ẹ̀ ṣe mí gan-an, Eniola. And what I'm saying to you right now, I'm saying it to you as not really an auntie. I don't really know you. And things are so complicated now. I don't really want to have anything to do with you because Farida is somebody I hold dear to my heart. Farida is like a daughter to me. But I will never blog you on my page because I know what it means to build a brand. I know what it means to build a business. Yeah. I know what it means to build a business. Okay? Now, you're dealing with women on social media, not Farida. You need to be careful. You see where Dorcas is going right now? Dorcas is wanting to push you guys to start your PDAs, public display of affection. Good luck with that. Okay? Good luck. Good luck with that. I wish you good luck. Farida will not even see you. I've told her to block all your pages. Anybody that comes to her with your picture, with your this thing, lẹ́yìn tó bá ti fún wọn ní, in fact, ó máa put up post pé please, nobody should bring anything to me. I don't want to see anything. If you want to come to me, come to me and come and patronize my business. So anybody tó bá lọ, ah, Farida, ṣé nǹkan tí kinní kan ṣe, block. Farida, wọ́n ti ṣe kinní kan, block. That is how to have peace of mind on social media. You block kinní, you block and delete. You keep blocking and you keep deleting me. So Farida won't see anything. But sórí ìwọ, ogun tó máa jà lórí social media yìí pẹ̀lú àwọn online in-laws, ogun tó máa jà, mi ò pray ogun fún ẹ o. Àyè ṣì wà fún ẹ láti rebrand ara ẹ. I'm not saying pé you shouldn't do your content the way you are doing it. Kí engineer wà ń bẹ́ẹ̀ kẹjọ, because you guys are married now. Kò sí nǹkan anybody lè ṣe sí yẹn. Nobody can say you should divorce him. Ṣọ́tún fẹ́ break your home again ni. But do it with common sense o. Advice tèmi ní fún ènìyàn. Every single thing you've done in the past, gbogbo manipulative tactics, going to bloggers, doing all sorts, getting your mothers, your yalaje to come out and do shows, saying all sorts. Men, those ones can be in the past. But this particular one tó fẹ́ káwọ́lé yìí, it's gonna cost you your brand because sórí àwọn tó ń tàgbò fún ẹni tọkọ ti jilt wà láàrin wọn. Ìwọ náà máa mọ̀ wípé àwọn customer ẹ̀kan á ti máa wá bá ẹ pé, "How can you do this to another woman?" Ìwọ náà mọ̀. And these are people tí wọ́n ti ń deal pẹ̀lú before even knowing Farida or going to marry Farida's husband. So you yourself, you know wípé most of the attacks you're getting online has nothing to do with Farida. People online take things personal. They take it personal. Wọn ò like ẹ, wọn ò fẹ́. Tẹ́ bá ti gbọ́kọlọ́kọ, nobody is saying you shouldn't snatch. No problem. Ìwọ jóbìnrin ò ní confidence láti ní mind ti tiẹ̀ láti lọ wá ọkọ ti tiẹ̀, ọkọ lọ́kọ ló fẹ́fẹ́, no problem. But keep it within the four walls of your home. Don't come out and do pepper them. Because when you come out and do pepper them, the person you are even peppering may not see it. But the people that will see it are the people that are hurting. So kì í ṣe pé àwa ta single náà, kò kí ń ṣe pé àárọ̀ kọlọ́kọ̀ o, àfẹ́ wàhálà ni.
A fẹ́ wàhálà ni, because at the end of the day, ntọ́kùnrin yẹn ṣe fún ìyàwó tó wà ńbẹ̀, ó ń bọ̀ àṣe fún ẹ whether you like it or not. Ó ń bọ̀ àṣe fún ẹ. When the honeymoon phase tó bá ti over, ó máa face ẹ padà. Confirm ni. That one is not bí àṣàwọ̀ náà, no be chọ́chọ́chọ́. So face the brand you have built. I cannot imagine how hard you have worked to get to where you are. Marry the man in peace. You have nothing to prove to anybody. You have nothing. Do your content. Ẹ jọ máa fagbó ṣe advert. Kóun náà tí wọn náà máa ṣe advert ilé fún. That's all right. Farida doesn't care. Farida doesn't care about that. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, kò sí nǹkan tó máa ṣe sí. Tí ò bá kí ń ṣe wọ ló fẹ́ náà, Akeem, she said it and Mewalaka náà sọ, he's always going into people's inboxes. So he would have still married somebody else. And who told you pé you are the last person he's going to marry? He's going to marry somebody else. Mo sọ fún ẹ the last time I did shows, mo tó bá rẹ̀ ní tó dàbí Vicky James yóò já ẹ lẹ̀. Gbogbo ohun tó ń ṣe ń sìn ló máa ṣe fún ẹ. Kí ìwọ náà má di ẹni tó marry tí ò wá ní peace of mind. The other day I was looking at you doing your church church ní Morocco. Ó ti rù, ó ti jò. Because ẹ̀yin people yìí, ẹ mọ̀ how deadly social media is. You have no idea how deadly social media is. Èmi ti sọ tèmi fún ẹ o. Ṣe pé I don't have anything to say to you. You said you went to Morocco to do a course. Àwọn kan ní kinní kan. I'm not there. I don't know. Even if that's what you went to do, because it is not my business. I have my own children. There's nothing I would gain in putting you on my wall. I don't even do it. Even this manipulative ọkọ tó fẹ́ gbẹ̀mí ẹni ẹlẹ́ni, tó fẹ́ gbẹ̀mí Farida, I'm not gonna blog him. Tèmi kàn ní pé tó bá lọ́lé, kó fọmọ lọ́mọ ní peace of mind. That's our wahala. Kó come up for me. That's our problem. That's our problem. Tèmi kàn ní pé tó bá ti lọ, kó fọmọ lọ́mọ ní peace of mind. Kó má bọ́mọ lọ́mọ jà. Tèmi nìyẹn. Okay, okay. So, èmi ò really ní much to say to you, Eniola. I don't have much to say to you. I don't have much to say to you. Now, ṣé mo ti sọ Akeem, what's Farida? Farida, I don't really have much to say about Farida. The only thing I can say about Farida is please, guys, continue to patronize her business. See, and there's one other thing I wanted to beg you guys for. Let me turn off this heater. Those of you supporting Farida, those of you that love Farida, let me beg you for one thing. If you love Farida truly and you are supporting Farida truly, you have the mind that what is happening to Farida is really, really bad, and you don't want this to happen to anybody. The only way you can help Farida, the only two ways you can help Farida, the only two ways you can help Farida is patronize her business and do what? Stop coming for Akeem. Because if you keep coming for Akeem, Akeem will keep going to Dorcas. And if Akeem keeps going to Dorcas, Dorcas will keep doing things online that people will keep coming for Farida. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Wípé you come for Akeem, Akeem goes to Dorcas, Dorcas goes online, they come back to Farida. So you that say you are loving Farida, you are helping Farida, you are still in a way the ones that are still making Farida. You understand? You are still the one that is attacking Farida, but you are doing it indirectly. You get it? So if you know you really like Farida and you want the good of Farida, please, I'm begging you. You see, there is no amount of coming for him that will change anything. It won't change anything. He's already married. Tó bá pé ó ṣì ń plan láti fẹ́ ń sìn. Even that one said there's nothing you can do. He will still do it. But the fact that wípé he's not, he's already married to her. Eh? He's already married. Kò sí nǹkan tó lè ṣe. Àbí ṣe tó fẹ́ kó tún kọ̀ sílẹ̀ kí yẹn náà tún di ọlọ́kọ mẹ́ta àbí ọlọ́kọ mẹ́rin. Let me tell you, let her update. Let her update. Let her do whatever she wants. But ẹ̀yin tẹ́ love Farida, eh? Tẹ́ bá ń attack ọkọ ẹ̀, ẹ máa fund the circle tó máa jẹ́ kó padà wá bá Farida. So if you know you love her, leave him. Ẹ fi sílẹ̀. Ẹ jẹ́ kó máa ṣe títí ẹ̀. Kẹ́ dẹ̀ máa patronize ọjà ẹ̀. Those two things is the way you can help Farida.
So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. That one is because mo kọ orúkọ Farida náà sókè. Ṣé wá rí Dorcas? Ẹ̀yin fi Dorcas sílẹ̀, ẹ máa wò wọ́n. On this Facebook, she has done it to several families. She has done it to several families. And engineer, another thing tí mo fẹ́ sọ kí n tó máa lọ, òun ni wípé sórí ṣé ò tó ṣe fún ilé ni mo wò ó, but like I said, mo wò pé let me just leave it, because tí n bá ní kí n wò délẹ̀, this show would be like mo ń dá lóhùn, and the last thing I want on this social media is to be doing any back and forth with Dorcas. I don't even have the energy. I don't have the time. I don't have the energy and I don't have the time. Now, bó ṣe pè wọlé lórí show ẹ̀ lẹ́nìí, ṣó mọ̀ the last time tí èèyàn kan pè wọlé? Ṣó mọ̀ the last time téèyàn kan pè wọlé? Ìyá àbèjì ló pè wọlé bẹ́ẹ̀. Níbo ni ìyá àbèjì wà lẹ́nìí? What she is doing with you and Eniola and Farida right now, she has done it with Ìyá àbèjì and Baba àbèjì, whereby she said wípé kí ló sọ náà? Ìyá àbèjì, bàbá àbèjì ò ní wálé, bàbá àbèjì ṣe kinní kan, bàbá àbèjì, ìyá àbèjì ò ní ever fẹ́ ya bàbá àbèjì mọ́, bàbá àbèjì ń nà igbá kan àwo kan. She did it. Ìyá àbèjì ti kú o. Ìyá àbèjì, in her wildest imagination, tó bá sọ fún pé gbogbo ohun tó lọ ń ṣe yẹn, Dorcas fi mí lẹ̀ o, Dorcas fi mí lẹ̀ o, Dorcas ṣe kinní kan, tó bá yẹ kó sọ fúngbà yẹn pé ó máa mẹ́mìí ẹ̀ lọ ni, she wouldn't have done it o. She wouldn't have done it, but kò mọ̀ kó máa mẹ́mìí òun lọ, kò mọ̀. So please, I can't beg you on telling you what to do. That's your business. You can continue with her. But tó bá ti lọ sílé, fún Farida ní peace. Just give her peace. Let her do her business. That's what she wants to do. Let her do her business. Don't fìtínà tí ẹ̀mí ẹ̀ gba fóònù ẹ̀ kó fọmọ́lẹ̀ kó ṣe gbà fi sílẹ̀. You've already said it to Eniola wípé you cannot beat somebody and ask that person not to cry. I will, additional. Mo sọ fún yín, màá rà, má worry. I'm not really talking on wigs like that. That's the problem. I don't know who this Akim is. I've blocked you several times. You keep coming with other accounts. If Farida doesn't want people to talk about her, she should leave Facebook. You go and carry her out of Facebook now. Eh? Must you be here? Do you need to be here? So please, ẹ jọ̀ọ́, kò sí ṣẹ́rí, there is no amount of coming for Akim that can change anything tó wà nílẹ̀. There's no amount of blogging him. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Farida ni mò ń bá wí o. I'm not talking about people who actually wants to blog him because of they are finding it difficult to forgive him because he left his wife because a man did the same thing to them. No. I'm not talking to those of you. But those of you who are like, "Hey, yeah, they are blogging this woman. Hey, yeah, they are doing this." That will not, you going on his wall. He can put up anything he likes on his wall. If you know his wall is annoying you and you don't want to see, block him. Block him. You don't need to be there. Just go and share Farida's content if you love her. I want you to be supplying me in big quantities in Akure. I'm your number one fan. That's how they snatched my husband 14 years ago. Okay, I'll pin your comment. Farida will see it. You can inbox me, sis, if you're really serious about it. You can inbox me or inbox Farida. You know? So I feel it. Erin, they now want to embark, and that thing is Dorcas's idea. Oh. Ẹ má get it wrong. Oh. Ṣé rí gbogbo ẹni ọlá mi, kinní kan mi, kinní kan mi. Don't let it trigger you. Ah, Ọlọ́run, kí gbogbo yín jọ mí ni. Kí gbogbo yín jọ mí ni. Hello, darling. Wallahi, wọn ò ní rí nǹkan kan. I'm on the phone. I'm on the phone, Destiny. Turn off the light. Kí gbogbo yín jọ mí. Wallahi, wọn ò ní rí nǹkan kan sọ. Because I won't even go there. I've never ever commented on his wall. No, wait. I think when he was doing, let me see, when he was taking his children to the park láti lọ ja kung fu àbí nǹkan kan tó máa ń jà yẹn, téèyàn kan wá ń bu síbẹ̀. Ó dà pé mo wá ń sọ fẹ́ni yẹn pé kí lẹ tún fẹ́ gba ẹ̀mí náà mi tí get close sí Farida. Mo ní kí lẹ tún fẹ́, ẹnu fi woman yìí sílẹ̀. Ó dẹ̀ tún wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ẹ fi wọ́n sílẹ̀ náà. I think I was talking to somebody. So kó má jẹ́ kó máa lọ rí comment mi kó máa sọ pé yẹn igbá kan àwo kan kòkó bàbá aṣáṣun kan. I think so. I think so. I think I left one comment. But other than that, kò sí ní tó lè fi síbẹ̀ because èmi mọ ẹni tó ń bá deal. Èmi dẹ̀ mọ̀ pé trigger ni. Trigger ni. Ó máa trigger ẹ̀ ni. Ó fẹ́ trigger ẹ̀, ó fẹ́ kó trigger yín. Kó wá wá. Ibi tó ń lọ, mo ti sọ fún yín. Ibi tó ń lọ ni wípé she wants to eventually start collecting money.
On him. And tó wá máa rí ṣe, tí ò bá ní rí ṣe, ẹ̀yin lè máa jẹ́ kó possible by all the comments and as answering her back. Ẹ wo bí ẹni pé kò tiẹ̀ kí ló ń sọ, kí leléyìí ń sọ. Ẹ kàn mójú yín kúrò ń bẹ̀, ẹ mójú yín kúrò ń bẹ̀. So I think I've touched everybody I listed on my wall: Farida, Akim, Eniola, Esabod and Sisi Alagbo. No, and Iyalaje. I've touched everybody. It's 10, it's 11 minutes past 8. Èmi lọ jẹun. So that's all I have to say tonight, guys. I thank all of you. I thank you all. Please keep patronizing her. I am begging you. Keep patronizing her. Keep supporting her business. That is why the other time I put up a post that she doesn't need money from anybody. Some of you came and said, "Why would you stop her from collecting money?" If you had donated money to her, she could need to come by now. But what's happening now? She's selling. Bí téèyàn máa ń lọ nìyẹn. Bí èèyàn ṣe lè help èèyàn nìyẹn. That's how you can help people. Okay? So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ignore, especially Dorcas, ẹ ignore Dorcas. Ẹ ah, Ọlọ́run, tó bá yẹ pé ẹ jọ mí ni, ẹ ignore ẹkùn. Kò sí tó tí ì ṣe lórí social media yìí tó complete ẹ̀ rí. Ó land ẹ̀ sí trouble ni. Èyí tó end sí kú, ó end sí kú fẹ́ni tó bá ṣe ìyá àbèjì. Èyí tó end sí prison, ó end sí prison fún. Èyí tó end sí kí ló ti ń pè, kí ló tún ṣe, èyí tó end sí òhù ẹ̀ tó jáde, so many things. So kí wàá ní wọ́n fẹ́ fi jẹ́ kí ti engineer yìí yàtọ̀? How is it going to be any different? Àdúrà mi kàn ní pé kí engineer má kú. That is my own àdúrà. Whatever is going to happen, kó má lose ẹ̀mí ẹ̀, kẹ́ni ọlá náà má lose ẹ̀mí ẹ̀. Tí nǹkan méjì yẹn ò bá ti ṣẹlẹ̀, kò sí wàhálà. Bí tó bá wọn ọkọ bára wọn dé. Ẹ jẹ́ kí n máa lọ, guys. I've been on this line now, I think for the last killer going sin. I've been on this show now for over an hour, ah, 1 hour, 1 hour 15 minutes. I need to go, okay? Thank you all so much. Nǹkan tó bá wọn màmá ni kí màmá fẹ́ ni wọ́n sọ. I have told her the gospel truth. If you all want to know, if you want to know the reason she's out cursing right now, as they say she's cursing, I've not gone there. I'm not even going to go and watch it, self. I'm not going to go and watch it because she herself was the one that taught me wípé show tó o bá fẹ́ kó trigger ẹ̀, máa wò. So kò sí nǹkan tí wọn bá lè máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. I'm not gonna watch her. Èmi ti sọ mind mi fún wọn. You don't come out and humiliate people. Why be more harsh on her than those I have people? Were you there when she was doing her show? Were you there? Please don't let me be angry. Oh. This customer wants food. We're closed today. There's nothing she wants to do that she has not done before. Go and watch the show she did that she used her face. Go and hear what she said there. She was going forward, she was coming backward. Mo tuntun sọ, wọ́n lọ síwájú, wọ́n lọ sẹ́yìn, wọ́n lọ síwájú. Àgbàlagbà ò kì í ṣe bẹ́ẹ̀. She is an àgbàlagbà in our midst. And she should behave like one. If she likes, let her curse from now till tomorrow. Èmi kọ́ ló ti ń ṣe pé. She's always cursing. Tí èpè ẹ̀ bá ń ṣiṣẹ́ ni, Alhaja Lizzy will not be alive right now. If you go on her page now, I'm sure she's live. She's live every day, cursing everybody. Tó ń lu iṣẹ́ rẹ́ ní gidi. I'm just being nice, saying it was there. You know? Don't mind her. Momo, mi fẹ́ dárúkọ. I know that's what she did. She will still come back here to come and watch it. That is the difference. She knows. Ṣé yóò mọ̀ nǹkan nígbà tí mo sọ nígbà tó ṣe ṣó ni? Tó ní Joyce má farawé Star Girl àtàbẹ̀rù fọ́ọ̀sì àwọn yẹn. She knows me. She knows me. Ó tọrọ. Nǹkan tí mo sọ lórí line, mo ti sọ nínú WhatsApp. She's probably angry because I came out to say it and I've said it. I've said it. Mo sọ, màmá, mo tún dúró lórí ẹ̀ báyìí. Mo wà lórí ẹ̀, mo sọ. Èmi ò mo sọ fún yín, èmi ò ń ṣọmọ ìwé tí ò lè sọ tọrọ fún yín. I will tell you the truth. Àgbàlagbà tó fẹ́ tún nǹkan ṣe ò kì í ṣe bẹ́ẹ̀. And that is what you do all the time. You think me, I'm going to now be doing back and forth? I don't have your time. I've told you what I want to tell you. Má jẹ́ n rébọn. Don't do that.
Àní jù bẹ́ẹ̀ lọ lórí
Ẹ ìgbàdàn lọ́mọdé ọmọ láìpò. Tó bá àbí ṣé mo parọ́ mọ́ yín? Is that lie? Is it not there?
Ẹ rí pé mo fresh dáadáa lẹ́nu ọjọ́ mẹ́ta.
Hey, well, good night, guys. I have to go now. I need to go and eat. See you guys later. Bye.
Cream kẹ̀, cream kẹ̀, jẹ́ mo ti para gbẹ̀yìn. Tí mo ti para gbẹ̀yìn sí yìí, tí bá ka 6 months, mi rò bí mo parọ́ tí mo ti rub cream gbẹ̀yìn. Ìyá mi kọ́ tiẹ̀ pè mí jẹ́ wọ́n bá wọ́n ní Lady K, face cream tó ń lò yẹn, mo ní ìrẹ̀, mo ní bo face cream kẹ̀, nothing, nothing. Mi wàá lè sa some next month sí mo lè lo cream o, because mo expect cream mi, cream mi ń bọ̀ lọ́nà, so màá lo cream. But for now, ẹ wo bíbá amárúgbó ta kébé, díjà ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá gbọ́ kí ló mú mi ta pọ́npọ́n, díjà ló díjà ni, díjà ló lè ṣe ọkùnrin lóbìnrin lò. Ó máa flush gbogbo system yín, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà lágọ̀ọ́ ara yín yẹn, gbogbo ẹ̀ pátápátá ló máa ṣe kíni, ló máa wá bí gbà lọ.
Egungun ròyìn, egungun kan yín, ẹ lọ máa mu ginger. Cholesterol bá yín jà, ẹ mu ginger. Fat ò jẹ́ ẹ gbádùn, ẹ mu ginger. Ara yín ṣe bákan bákan, ẹ mu ginger. Gbogbo nìṣe ni ginger. Ó máa flush gbogbo system yẹn, máa look young, ẹ máa look beautiful. Skin yín tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń lo àwọn nǹkan oríṣiríṣi sí kò gbé yọ, tẹ́ bá ti mu ginger, á repair skin yín wá láti inú. Ìtẹ́ bá wá bẹ̀rẹ̀ sí ní lò síta yá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, because ìta lè tún ṣe ẹ̀ túnú ṣe. Òun ló fà tó yẹ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń lo cream, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lo oríṣiríṣi sí skin yín, skin yìí ò fún yín ní result tẹ́ fẹ́, nítorí pé kí ni? Inú yẹn nídìí àtúnṣe. The more tẹ́ ẹ lò, the more tẹ́ oríṣiríṣi jáde bọ̀ wá láti inú ní skin yìí ò ṣe wù yín, ní ò ṣe fún yín ní nǹkan tẹ́ fẹ́. Ṣùgbọ́n tẹ́ bá ti mu ginger, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà nínú yín, gbogbo ẹ̀ pátá ló máa bá yín pa, ló máa bá yín flush dànù. Ginger ẹ̀dàgàn, kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ bá need ẹ̀, is a very good herbs. Àgbo ni, ó wà pàgàn gidi. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need ògùn diabetes, hey, lórúkọ Jésù, àdìfáìsàn ló gbà. Diabetes ò ń ṣe nǹkan tó dáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá need ògùn diabetes, ẹ pè mí. Àgúnmu diabetes wà. Abẹ́ nídìí tó máa jẹ́ kẹ́ toilet dáadáa, jẹ̀díjẹ̀dí jẹ̀dí ò máa kọ̀wé, ẹ wá nídìí ẹ, ẹ pè mí, ó wà available. Kò sí pakurumọ kó dóbò dáadáa, kò sí available. Ẹ má worry. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí fún pakurumọ, tẹ́ fẹ́ dóbò dáadáa 2026, ẹ ṣe báyìí, ẹ máa dóbò dáadáa. Ó máa tó dé, ó kàn lè tó next month ni. Ẹ mi ò lè assure yín because a ṣẹ̀ṣẹ̀ ń pack ọjà jọ sí Naija ni. So tá a bá pack ẹ̀jọ tán ló máa bá wa. So mi lè sọ̀gbà tó máa dé. Kódà aṣọ tí mo fẹ́ fi ṣe birthday mi this year náà again, mo tún ti la yín, mo mú iṣẹ́ last year náà nìyẹn. Aṣọ òde títí títí ó dé after birthday kó tó dé. This year náà sì same thing báyìí. So birthday mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ fún mi gift ọdún, ṣáà ní fún mi gift birthday. Birthday mi February 2nd. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ birthday mi February 2nd o. Bí tí ẹ ṣe, ẹ fún mi lówó kí n fi mu malt. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra aṣọ, aṣọ wà available, jewelries wà available, àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun yín ẹ gẹ́gẹ́gẹ́gẹ́, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe àwọn fine braid, tẹ́ dẹ̀ need àwọn expression, àwọn rich braid tó fine, àwọn lunch tẹ́ lè lò, ẹ pé Lady K, kò síbi tí mi lè bá yín send ẹ̀ sí. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra ẹja, ẹja gbígbẹ tó fine dáadáa, Thailand fish ńláńlá, ó wà available. Stock fish orí òpa ńlá, ó pòrókò original, ó wà available. Bákan náà, catfish, ah, ṣáṣe ní catfish ṣá. Anyway ṣá, a sì ní, but àwọn kan ti order fún ẹni bá kọ́kọ́ sanwó ọjà ni. Ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀yẹn yín, tẹ́ bá ní ọjà lọ́wọ́ mi láti last year, ẹ jọ̀ọ́, ẹ wá gbé. Ẹ ti sanwó díẹ̀, ẹ ti sanwó rárá, ẹ wá gbé ọjà yín. Láì jẹ́ bẹ́ẹ̀, màá fún yín ní one week sí, màá tà. Ẹ̀yin tẹ́ ti sanwó fún mi, tẹ́ ti sanwó díẹ̀ díẹ̀, mi nígbà kí sẹ́yìn tẹ́ ẹ̀ṣẹ̀ fún mi lówó díẹ̀ díẹ̀ o. Ah, kì í ṣe yìí o, but ẹ̀yin tẹ́ ti sanwó ọjà fún mi láti last year tí ẹ gbọ́ ọjà yín, ẹ fún mi gift nìyẹn o. Máa tà ó lọ nìyẹn. Ṣẹ́rí store mi kì í ṣe fi pack ọjà pamọ́ bí kò ṣe fi tajà. Ẹ má máa lọ pé torí opportunity àyè wà. Ṣé gbà táwọn akọ̀rọ̀ yàrá, ṣé mo lè di ọjà jọ tó tó yìí ẹ́? So ẹjọ́ torí tọ́lọ́gbà yìí tẹ́ lọ́jà lọ́wọ́ mi, ẹ wá gbọ́ ọjà yìí. Ọdún tuntun làwọn, ẹ jẹ́ kémi náà tẹ́ bá sanwó ń sìn, máa rówó fi ṣe business, máa rówó fi rajà míì, màá lè tà, màá lè rówó ṣọ́ọ̀bù. Ìsanwó ṣọ́ọ̀bù yóò ṣòwò kékeré. Ẹ ṣàánú mi. Ẹ ìfẹ́ ọ̀tá òníṣẹ́ lórí ayé yìí. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́jà lọ́wọ́ mi, wá gbọ́jà yìí. Mo fẹ́ Ọlọ́run bẹ̀ yín. Then ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá mi rajà, ẹ̀yin náà bá mi ra ohun tí mò ń tà. Ẹ patronize Àyọ̀ká, the baby of Odùduwà nation. Ẹ jẹ́ kí ẹ baby of Odùduwà nation kó rówó store san. Ẹ wá rajà. Kí lẹ fẹ́ tẹ̀lé rí lọ́dọ̀ Lady K? Aláǹta iṣu, ṣé kí lọ́ máa fi iṣu wọ̀nyí kẹ́ lè mọ̀ pé no be for mouth. Ẹ tó bá fẹ́ ra àwọn iṣu ewùrà tó tú dáadáa, àwọn iṣu tó fine, tó mú yes, tó dẹ̀ dùn without sugar. Ẹlòmíì kò lè jẹ iṣu kó má fi sugar sí ẹ̀ nígbà tí fi sugar sílẹ̀, òun fún ara ẹ̀ dùn, ó gbà sí kí ó mú yes. Kì í dẹ̀ ṣe iṣu Canada, import yam ni, ọgbẹ́ wọ Canada ni. So èyí tẹ́ bá ní ìdẹ̀, ẹ pè mí, ó wà ní Lady K store. Ẹ̀yin tẹ́ bá ní ìdògúnfe, ah, gbogbo ẹ̀yin tẹ́ ń patronize, tẹ́ ra ẹran, ẹ wò, ẹ ní dààmú, ojú òní tì í. Ẹ̀yin ará Canada, in fact, mo tún gbé fún yín o pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹlẹ́rọ dé yìí o. Ẹ ṣe ń patronize mi, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògúnfe aláwọ̀, ẹ fẹ́ ra chicken, Àwọn turkey blanket original gidi yẹn, blanket turkey ẹ fẹ́ rà, ẹ fẹ́ ra ẹ̀hàn, kí ló ti pè, ẹran màálù àtàwọn tí inú ẹ̀, àwọn ṣàkì lóríṣiríṣi, fùkù, gbogbo ẹ̀ ló wà ní Lady K store. Mo sọ fún yín pé freezer mẹ́ta la ní bíbá, a dẹ̀ tún ṣì máa get ní last, is a matter of time. Mo sì nídìí freezer méjì ni mo sì nídìí sí ní bíbá, ìkan fún drink, because wọ́n máa ń béèrè àwọn drinks náà. A fẹ́ ra drinks, a fẹ́ ra drinks. Do you have drink there? Do you have this? But kò tí sí freezer tá a máa fi ta freezer dẹ́ wò. Ẹ̀yin tá a bá fẹ́ rà fún mi, mi máa ń dùn tá a ṣe gift fún wa ló tún tọrọ, ó tì mí ní tọrọ, bóyá ó lè ní kí n lọ jà, ọlọ́mọ jẹ́ jalè láyé mi. So mo ṣe nídìí méjì sí níbí báyìí, ìkan fún drink, ìkan fún àwọn ẹja tútù, because wọ́n máa ń béèrè náà, wọ́n máa ń béèrè ẹja tútù náà bí báyìí. Ẹ mọ̀ African store, so wọ́n ti expect pé store tó bá ti lè ta oúnjẹ jíjẹ, so wọ́n gbọ́dọ̀ máa ta gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà bẹ̀ ẹ́ títí dórí pọ̀ mọ́ gbogbo ẹ̀ ló ń béèrè. So mo ṣe nídìí freezer méjì sí, ìkan fún chicken, ẹja tútù, ìkan fún drink. Tí drink yẹn bẹ̀rẹ̀ ló máa wà, àwọn standing one yẹn tó máa ní glass níwájú, òun la máa rà fún drinks. So a máa tó sí. So ẹni tó bá ti wá, do you have cold drinks? Check it there, pick it there. Bí ìgbébò mú bẹ̀ yẹn máa lọ mú. So ẹ wá bá mi rajà, ẹ wá gbé ọjà yín. Ẹ ti gbọ́ gbàlàyé tí mo ṣe lẹ̀. Mo nídìí owó, ọdún tuntun ni mo wà yìí. Ọlọ́run jẹ́ kí ìfẹ́ ọ̀tà kó ṣe lórí ayé wa. Ẹ wá gbé ọjà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó díẹ̀ díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ wá gbé ọjà yín. Mo hate disappoint. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí sanwó rárá tí mo dẹ̀ tún wá ṣe sùúrù tí mo pack ọjà yín, ẹ̀yin ìyá mi, ẹ̀ ní gbọ́mọ gbìn, ẹ̀ ní mọ bójú ọmọ, ẹ̀yin dẹ̀ wá gbé ọjà yín. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n máa fi fóònù lé yín kiri. Tẹ́ bá dẹ̀ ní interest sí mọ́, ẹ sọ fún mi, kò fàjà, kò fàjà. Màá mọ̀ pé òkè ẹ̀yin náà tún ti kọ́ mi lẹ́kọ̀ọ́ nìyẹn. Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ rí tí mi ò padà, but àìwá tún bínú sí wọn, wọ́n padà wá patronize, wọ́n bá mi rajà. Èmi gan kọ́kọ́ jù wọn pé ṣé kìí ṣe bí ìtẹ́ ṣe fún mi last time tí mo kàn pack ọjà pamọ́, àwọn Lady K má bínú náà, ìyẹn ti lọ ní àwọn ready sí. Kódà bóyá a ṣe calculate ọjà tó pick báyìí náà sanwó fún mi. So ó dáa kéèyàn máa ṣe sùúrù. Òun bó ṣe ń ní sùúrù pé ẹjọ́ torí Ọlọ́run, sùúrù mi kẹ̀dẹ̀ ni ó níbi tó géèjì mọ́. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual products, ọdún tuntun la wà yìí, we need to make it, we need to protect ourselves, we need to cleanse ourselves. Ẹ̀yin tẹ́ need àwọn cleanser, yeah, ẹ̀yin tẹ́ need àwọn cleanser, ẹ̀yin tẹ́ need àwọn kan protection, ẹ̀yin tẹ́ need àwọn kan mercy something, aṣínà ọ̀la, àwọn nǹkan bẹ́ẹ̀ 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 yẹn, contact Lady K Ìfẹ́ Olúwa Show, or you walk down to my store. Ilẹ̀kùn store mi sílẹ̀, kì í ṣe ibi tó hide, gbangba tani. When you put my name on Google, it will show it to you, Lady K African Store. Ẹ máa bọ̀ wá, ẹ wá ra tí ẹ bá fẹ́. Èwo ló tún kọ́? And we also have Indomie carton carton, Indomie carton carton, we have it in store here. A dẹ̀ tún ní gàrí, gbogbo ẹ̀ ló wà, everything, títí lórí rọ́ọ̀bà bólíkì, jewelries, everything ó wà ní Lady K African Store. So ẹ má gbàgbé láti patronize. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show kọ́ lè mọ̀ wípé àwọn èèyàn ń kú ní Nàìjíríà, kọ́ lè mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àsìkò tá a wà yìí, a gbọ́dọ̀ jà fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí àwọn agbésùmọ̀mí yìí, bí Ọlọ́run ṣe máa bá wa ṣí wọn lọ́wọ́ iṣẹ́ tán pátápátá pátápátá, a gbọ́dọ̀ jà fún, a gbọ́dọ̀ jà fún. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn búbù náà is available. Ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ̀yin tẹ́ bá need ginger, tẹ́ ẹ̀ fẹ́ máa mu ginger kẹ́ máa look gorgeous, kẹ́ máa look fresh, ẹ pè mí. Òun nìyí. Ẹ alẹ́ àtàárọ̀ lẹ máa mú, ẹ mú láàárọ̀, ẹ mú lálẹ́, ẹ lò láàárọ̀, ẹ lò lálẹ́. Gbogbo system yẹn flush ẹ, gbogbo sickness, gbogbo egungun ríro, gbogbo fat, gbogbo period tí ò wá dáadáa, gbogbo ẹ ló máa ṣe kí ni, ló máa bá yín push out. Àlàáfíà bá tó yín láyọ̀, ara yá bá fúyẹ́, ẹ bá ṣe kí ni, ẹ gbé body, gbé body, gbé body. So ẹ̀yin tẹ́ bá need aṣọ yìí, size 14 12 is available, size 14 12 is available. Eléyìí tí mo wọ̀ lánàá, tí mo sọ fún yín pé size 12 14 ẹ̀ wà lẹ̀, thank God pé mo gbé sí bíbá yìí, mo ṣe lè náà ni mo ṣe lánàá. So the size 14 ó ti lọ, so size 12 nìkan ló kù báyìí. Tẹ́ bá need ẹ̀, size 12 ló kù, àbí size 13 ṣàyí tẹ́ bá lọ size 13, because size 12 ìgbọ́n náà tóbi, ó tóbi. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ẹ máa bọ̀ fún. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún need tọrùn mi náà, ẹ máa bọ̀, ó wà pa, ó mú. Yes. Ìpolówó ọjà ló wà fún iṣẹ́ tírí ẹ. Òun tún nì, òun tún nì, òun tún dà, òun tún rèé, òun tún dà, òun tún rèé. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí, ẹ wá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fáwọn ilé, àwọn àǹkárá tó jiná, tó mú yes, tó gbáski, ẹ ó wà available. Àwọn skirt and blouse náà tó gbáski, àwọn àǹkárá gidi ni mo fi ṣe skirt and blouse mi. Mi lò àwọn àǹkárá Daviva, mi lò wọ́n. Àǹkárá gidi Àwọn ni mo lò fún gbogbo skirt and blouse tí mo ní ní store yìí. Ṣẹ́tírí àwọn àǹkárá original, àǹkárá ńláńlá òun ló bá dé. So ó wà lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè mí kẹ́ patronize mi. Ojú òní tí ìyẹn ní gbọ́mọgbẹ́ ní gbọ́mọ sí, ìbànújẹ́ àti ìdààmú kò ní wọlé tọ̀yìn lórúkọ Jésù. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ire o.